Play ẹ̀ fún wọn ní future. Ẹ gbé mi lọ sẹ́ni police station lórí ọ̀rọ̀ Maxwell. I want you not to contribute any money because of me. Nígbà tí Country Queen ní fi integrity ẹ̀ dúró. Ó ní I will, mo máa gbé gbogbo ẹ̀ sílẹ̀, mo fira mi dúró, èmi ò fira mi dúró. Don't contribute any money because of me. Mo bí mo ṣe wà yìí, mi ọmọ ẹrú ni mí, mi lọ school. Don't contribute any fucking money because of that girl. Contribute money because of Promise. So in case of tẹ bá máa wá lọ́la pé Àdùkẹ́ ló ní ká dáwọ́ àbí kò fẹ́ dà fún yín ni, mo gbébọn sí yín lórí ni. Ẹ̀ ń ṣí èrè ni. Ẹ dáwọ́ nítorí Promise, ẹ má dáwọ́ nítorí mi o. Àdùkẹ́ kankan kọ́ ló ní kẹ́ dáwọ́, kẹjọ́ kó rí ẹ dáwọ́ nítorí Promise.
Ìwọ náà máa gbọ́ ẹni tó ń preach pé káwọn èèyàn support bó ṣe ń sọ̀rọ̀.
Ẹ jẹ́ kó rí yín pé. Chairman, mi ì preach for anybody o.
Ṣé kò fẹ́ da fún yín ni?
Màá ṣe wá mi ì preach for anybody.
Ṣé kò fẹ́ da fún yín ni? Ṣé kò fẹ́ ṣe kíní kan ni?
Chairman, nǹkan tẹ̀yìn ṣe tẹ́ fi kọ́ra yín sí wàhálà ní in the past nìyẹn. Chairman, nǹkan tẹ́ ṣe tẹ́ ń fi integrity yín, tẹ́ ń fi gbèsè ayé yín, tẹ́ fi ń dúró lórí ọ̀rọ̀ ọmọ ọlọ́mọ kó tó tẹ̀yìn nìyẹn.
Ẹ wò ó.
Tẹ́ bá lè mọ̀ pé mo tún ọmọ ẹrú tó wise jọ yín. Tí kọ́ńṣìkùnrin bá mọ̀ ọ́gbà yẹn, kọ́ má fi integrity. That woman stood, woman yẹn fi integrity ẹ̀ dúró and she did well, but at the end of the day, ṣé anybody provide the receipt fún ni? Má dáwọ́ nítorí Àdùkẹ́, mi ì rán iṣẹ́. Contribute money because of the love of Mohbad.
Àdùkẹ́ Ọ̀gìn.
Dáwó nítorí ìlérí Olúwa Promise Mohbad. Má dáwó nítorí mi, mi ì rán iṣẹ́, mi ì force ẹ̀. Má dáwó nítorí mi o. In future, mo dẹ̀ máa play ẹ̀ fún ẹ pé mo sọ fún ẹ pé kó má dáwó nítorí mi. I warned you. Dáwó nítorí Promise. Dáwó bí ẹni pé o fẹ́ dash spirit Promise. Tó o bá dẹ̀ ní interest nínú Promise, get the hell out. Má distract wa, má disturb wa. Tí justice bá ti tán lọ́dọ̀ platform tiẹ̀, kó sì máa ṣe nǹkan míì. Lọ máa jó àbí kó lọ máa ṣe adult class. Àwọn kan ń ṣe adult class, they are doing well in their own side.
Is there a particular host? Is there any put it like this? Ẹ bí lè question kan. Is there a particular host Tony Justice ti tán lọ́dọ̀ wọn?
Ẹ̀ nà àwọn Papayano sọ bẹ́ẹ̀, Super Vibe náà sọ bẹ́ẹ̀.
That you know about?
Papayano sọ pé justice ti ó dẹ̀ sì ń sọ̀rọ̀ justice ó lórí burúkú ni kókó bá wọlé.
Super Vibe lè sọ bẹ́ẹ̀. Super Vibe lè sọ bẹ́ẹ̀.
Super Vibe sọ bẹ́ẹ̀. Super Vibe sọ bẹ́ẹ̀, máa play ẹ̀ fún ẹ 1 million time tó bá fún mi 5 minutes. Super ọ sọ bẹ́ẹ̀ lórí Super Vibe, kò ń ṣe ní kò tó sọ bẹ́ẹ̀ lọ́dọ̀ láti sinẹ́.
Super Vibe lè sọ bẹ́ẹ̀.
Ẹ sọ pé justice ti tán, ẹ̀dẹ̀ ṣùtú máa gbé picture Mohbad yẹn, ẹ máa gbé sórí, ẹ máa ṣépò lórí burúkú.
Ṣé Super Vibe ló sọ bẹ́ẹ̀ ni bàbá àwọn panelist ló sọ bẹ́ẹ̀?
Ṣé Super Vibe ló sọ bẹ́ẹ̀ àbáwọn panelist ló sọ bẹ́ẹ̀?
Ó sọ bẹ́ẹ̀ díẹ̀ ni.
Ẹ jẹ́ ká get it right o.
Ẹgbẹ́ kó sì kẹ́yẹ gaslight mi jọ.
Super Vibe ò lè
Ẹ̀yẹ́ kó sì dànù kẹ́yẹ gaslight mi.
Ẹ má ní kó sì dáná, ẹ ṣàánú mi.
Màá play voice Super Vibe. Mo ní show Super Vibe 3 hours tó ṣe. Màá play ẹ̀ fún yín, ẹ máa fi tí ara yín gbọ́. Ilẹ̀ ti ṣú dàrú dà.
Tẹ bá lè fún mi ní ẹjọ́, tẹ bá lè kọ̀ lè bá mi fún mi níbi tó ti sọ bẹ́ẹ̀ yẹn.
Ẹ máa láti jókòó sórí platform mi dáadáa, so ẹ máa lè máa gbọ́ gbogbo àwọn show tí bá ń play. Tó bá ti wá débi tó ti sọ, màá wá máa replay ẹ̀ fún yín. Màá máa replay ẹ̀ fún yín pé ṣé wọ́n sọ bẹ́ẹ̀ àbí wọn ò sọ bẹ́ẹ̀.
Ah.
Wọ́n ní Maxwell ló mọ Maxwell lọ́dọ̀ platform tàwọn. Ó sọ bẹ́ẹ̀,
Super Vibe náà sọ pé no more Maxwell lọ́dọ̀ platform tọ̀dọ̀ tàwọn.
bẹ́ẹ̀ pé justice for Mohbad don finish. Wọ́n sọ bẹ́ẹ̀, màá dẹ̀ play show ẹ̀ fún yín. Àyàfi tẹ́ ẹ bá lè jókòó 3 hours lókù. Èmi lè jókòó, mi níṣẹ́, ọmọ ẹrú ni mí. Ẹ mọ̀ pé mo ṣe ọmọ ọ̀dọ̀ yẹn nínú ilé kan nínú London ni mo wà báyìí.
Just go
Tí bá rí irú ọmọdé yìí kẹrọ àwọn ẹjọ́ fẹ́ ṣe jàre wọlé.
Wọ́n bá wá parọ́ pàwọn ò sọ mọ́ dẹ̀ ni may so be it.
just Aduke, just go straight to that video and just play that part.
Ó kù wọ́n, ó kù ẹlẹ́dàá Mohbad. Kí ni nǹkan tó fẹ́ ṣe fún mi?
Ọ̀tán.
Ọlọ́run sọ pé that part, I'm inside, but Super Vibe would say that.
Tí bàbá ẹ parọ́ pé òun ò sọ pé Maxwell ń bọ̀, kò dárúkọ Maxwell platform.
If Super Vibe should say that, I'm disappointed. I'm not going to lie.
Èmi ò tí ì believe ọ̀rọ̀ tí wọ́n gbé dára mi wá o.
Ó wù lọ́dọ̀ wà yẹn náà ni.
Ọlọ́run ló sọ pé mo fẹ́ gbọ́, mo fẹ́ fi sa Ọlọ́run fẹ́
Ẹ máa láti lọ wá online fúnra lára yín ni ẹ̀ fún mi.
àti Àgùkẹ́.
Ṣé Papayano sọ bẹ́ẹ̀ àbí kò sọ bẹ́ẹ̀?
Mo gbọ́ ti pa, mo gbọ́ ti Papayano.
Ẹ má believe ẹ believe nǹkan tẹ́ bá fẹ́ believe sórí ara yín. Mo sọ bẹ́ẹ̀, kó lọ mọ́ ọlọ́pàá ẹ̀ wá mú mi.
Àti Àdùkẹ́.
Mo sọ bẹ́ẹ̀, mo sọ bẹ́ẹ̀, kò dẹ̀ sí nǹkan kan t'anybody fẹ́ fi anybody ṣe. Kò sí nǹkan kan t'anybody fẹ́ fi mí ṣe. Mo sọ, màá dẹ̀ tún play. Tó bá ti lè jókòó 3 hours, tó bá ti lè jókòó 3 hours, show 3 hours wà níwájú mi báyìí, màá play ẹ̀ fún ẹ. Wàá wá wò tí bá ti wá débi tó ti sọ, màá wá play ẹ̀ fún ẹ. Ẹni tí ó jẹ́ nǹkan kan náà ayé tó máa lẹ́nìkan jẹ́ nǹkan kan. Pẹ̀lẹ́ ọmọ lọ́wọ́.
Ẹ wá náà, mo fẹ́ get kankan right, mo fẹ́ get kankan. Ṣẹ́yìn àti ẹ má bínú o.
Ẹ̀dọ̀ pé èmi pé mi ò mi kì í fẹ́ sẹ́ mi ì tẹ̀ fẹ́ sẹ́ tí yẹn ò fún drag.
Ewu dẹ̀ ni ẹ má bínú, ẹ bèrè question tí fẹ́ bẹ̀rẹ̀ nǹkan tẹ́ fẹ́ bèrè jọ.
Wọ́n náà sọ kéèyàn àti Super Vibe ní iṣẹ́ ní beef ni.
Ìsọnù. Ah ah, jọ ń tọrọ lọ́hùn, ṣé Super Vibe bọ́ mi ni àbí mò ń bọ́ Super Vibe? Who the hell?
Àní ooo.
Èmi ọmọ eégún, Super Vibe ọmọ olówó àkàlà.
Àdùkẹ́ yóò gbádùn lèèyàn wàláì, kò gbádùn lèèyàn wàláì.
Bó ṣé odidi Super Vibe ọmọ olówó èmi?
Ah, you like wahala.
Ó gbọ́ nǹkan tí Super Vibe sọ ni.
Mo ti ń sìn ẹ̀ bọ̀ ń sìn, mo ti ń sìn ẹ̀ bọ̀ ń sìn, ó ti pọ́dún 3. Ẹrù ẹ̀gbọ́n nfa ó ti wọ̀ fẹ́ ti fẹ́ tú mi.
Bódì chairman, Super Vibe ọmọ olówó, èmi ọmọ ẹrú, kí lọ́mọ ẹrú fẹ́ máa ṣe pẹ̀lú ọmọ olówó?
Kí ló dé tẹ like ìjọ̀gbọ́n báyìí? Mo dẹ̀ like yín o. Mo like yín gan.
Irú eré wo la fẹ́ jọ máa bára wa ṣe? Super Vibe kò lè ní mo wọnú DM òun rí, kò lè ní mo bóun discuss kankan rí.
Ok, wọ́n ní beef yẹn, wọ́n ní beef yẹn.
Mi ìbáyọ̀ anybody ṣọ̀rẹ́, mi dẹ̀ lè ní mo tọrọ owó ní DM wọn rí.
Ó dà nǹkan níbí, ó dà nǹkan níbí.
Mi ìṣẹ̀lẹ̀ bí alhamdulilayi adúpẹ́.
Wọ́n ní beef yẹn. Wọ́n ti gbọ́ nǹkan kan níbi àwọn tó máa ń rí pẹ́.
Ọmọ ẹrú náà, ọmọ ẹrú náà èèyàn ló bí. Ẹ̀yin ọmọ olówó, ẹ lè padà di tálíkà lọ́la.
Ó ti ní ó ti ní bí pẹ̀lú
Ok,
Ọmọ ẹrú lè
ẹ̀.
Super Vibe pé wọ́n lọ́mọ ẹrú.
padà àwọn olórí ibu dédé tó máa máa intimidate ọmọ ẹrú online.
Ó Super Vibe pè lọ́mọ ẹrú.
Ẹ nǹkan tó ń tẹnu mọ́ nìyẹn.
Tí bàbá ìpa ó pè á, kí ni wọ́n sọ tán? Bí Super Vibe ṣe wà yẹn àbí Papariano, mi ì lè jẹ́ kí team Wùmí kankan wá sí comment section mi wá ṣépè fún àbí bú wọn comment section. Ìmáa block team mi. But Super Vibe báyìí, bó ṣe ń ṣépè fún ìyá ẹ ní comment section náà, wọ́n máa ṣépè fún Josie náà, wọ́n máa ṣépè fún Wùmí náà, wọ́n máa ṣe. Ṣé mo parọ́ mọ́ Super Vibe ni? Ṣé n fi comment section Super Vibe hàn yín? Ṣé kí n show yín ní comment section Super Vibe tó bá jẹ́ pé mo parọ́ evidence
Bọ́mọ̀ pé Super Vibe ò kì í pay attention sí comment section.
Àǹtí Àdùkẹ́.
Kò kì í pay attention sí comment section.
Ó máa ń pay attention sí comment section.
Honestly, Super Vibe kì í pay attention sí comment section.
Super Vibe ti ṣe lẹ́ẹ̀mejì tó máa ní Àdùkẹ́ má ṣe pé ní comment section, má ṣe ní comment kò ṣe rí comment àwọn tó kù.
Ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n ṣàlàyé nǹkan kan fún yín, ẹ jẹ́ n béèrè nǹkan kan lọ́wọ́ yín o. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín, mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín, mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín, nǹkan tí mo dẹ̀ fẹ́ béèrè ni, ṣé ẹ gbọ́ ní àti ẹnu Super Vibe gangan?
Abeg, host ni mí o, mo mọ ọwọ́ TikTok yìí from comment section to every. Mo mọ ọwọ́ TikTok yìí dáadáa. Ṣé ń wá nàrà?
Ẹ ṣe ẹ ṣá máa
Mi láìpẹ́.
No.
ṣe wà nídìí ifá ni.
Mo ti sọ fún yín kí n má play ẹ̀ fún yín.
Mo gbọ́ nà, ṣé ẹ gbọ́ ní ẹnu?
Ẹ mo ń dífá lọ́wọ́.
Ṣé mo ti sọ nǹkan kan fún yín rí tí mi ní?
Mo ń dífá lọ́wọ́.
Ó náà mo sọ pé ó ń yà mí lẹ́nu, Ọlọ́run, I swear. If tó
Ẹ́
No, see, Àdùkẹ́, nǹkan tí mo fẹ́, Àdùkẹ́,
bá yẹ kó sọ pé Papayana, I will say yes.
He said it, he said it.
Àdùkẹ́, nǹkan tí mo fẹ́ kó mọ̀ ni pé most times Super Vibe kì í máa ń pè àtẹ ìgbà míì kò kì í sí lórí panel.
Ó ní ká kó gbá wọlé. Má defend ẹ má chairman, ẹ má defend.
Ṣáma, ẹ má defend, ẹ má defend, ẹ má defend.
Mi fẹ́ mọ nǹkan tó fẹ́ fi defend ẹni lọ́dọ̀.
Mi ò defend, ṣebí nǹkan tí mo mọ̀ ni.
Don't defend rubbish.
Listen, kì í ṣe pé mo ń defend.
Don't defend it. Don't defend it. Don't defend it.
Most times, Super Vibe lè wà lórí, ó lè kúrò lórí platform kó bá jẹ́ ẹ lè rò bó wà bẹ́ẹ̀ kó má síbẹ̀ kó jẹ́ pé èmi ni màmá.
Don't defend it. Ẹ jọ, ṣé Super Vibe ń bọ́ mi ni? Tí màá ṣe máa bẹ̀rù Super Papariano gan kò ní dáa fún mi.
You are not getting it. Nǹkan tí mo mọ̀ nípa èèyàn ni máa sọ.
Ìbẹ̀rù Papariano wá bọ̀sibọ̀sì Super Vibe.
A ní ẹ ní sùúrù, kí
Àbórí gbogbo wọn.
It's okay o.
ló dé? Ẹ má ṣe sùúrù, dẹ́ẹ̀dẹ́ mìíràn wọ̀ máa dì.
Jùmọ̀ Àdùkẹ́ ò kì í ní rárá.
Chairman, ẹ padà sọ́dọ̀ Super Vibe, ẹ padà, ẹ kúrò lọ́dọ̀ mi, ẹ bọ́lẹ̀.
Àdùkẹ́, Àdùkẹ́, ṣé o ní boyfriend? Ṣé o ní boyfriend? Ṣé o ní boyfriend? No,
Máa lọ sọ́dọ̀ Super Vibe.
Ẹ mẹ́rìntà.
Èmi ò wá fake friend yìí.
Mo fẹ́ béèrè question, àní question
ṣé o ní boyfriend?
Super Vibe ò bọ́ mi, mi tọrọ jẹ lọ́wọ́ Super Vibe náà, kí ló dé tí màá máa bẹ̀rù ẹ̀?
kan tí mo bí yín tẹ̀ dá mi lóhùn ni pé.
Bí boyfriend ẹ ṣe ń ṣe sùúrù pẹ̀lú ẹ̀, ah, mo wọ́n ti máa transfer ẹ̀ fún ẹ.
Papariano fẹ́ ọba Justice for Mohbad kan, ó máa gbé náà kárí bàbá yàrá yà Papariano má bàa sọ kalẹ̀.
Ah, mo gbọ́ tí o ti sùn.
Gbé Gẹ̀ẹ́sì.
Àdùkẹ́ Ọ̀kìn, ìyẹ̀rọ ọmọ ọlọ́fà wọn jù, ọmọ abíṣu kan.
Kí ló kàn yín pẹ̀lú boyfriend mi?
Àdùkẹ́, Àdùkẹ́ oró.
Kí ló kàn yín pẹ̀lú, kí ló dé tẹ̀ ń drag boyfriend mi sínú nǹkan tó wà lẹ́yìn?
Àdùkẹ́ kan ìjọgbọ́n 50 wàá gba ìkó níbàjẹ́ fún ẹ bébí.
Kí ló kan boyfriend mi pẹ̀lú J4M?
Ẹ ṣé mo lè fi sùúrù bá yín sọ̀rọ̀ kan?
Má drag boyfriend mi sínú nǹkan tó wà lẹ́yìn.
Ṣé mo lè fi sùúrù bá yín sọ̀rọ̀ kan?
Bẹ́ẹ̀ mi ṣe wà yìí, mo ti gbé, mo ti wò, mo ti gbógun mi. Mi ò wá peace pẹ̀lú anybody inú J4M.
Ẹ ó ṣe go good. Ṣé mo lè bá yín sọ̀rọ̀ kan?
Tó máa gba bàbá ńlá kó anybody.
Ṣé mo lè fi sùúrù bá yín sọ̀rọ̀ kan? Ṣé ẹ understand? Ẹ ṣe máa gbọ́ tèmi.
Imagine tí Wùmí gbé picture ọmọ mi fódìdí 7 days, wọ́n dẹ̀ ṣépè fún ọmọ mi fódìdí 7 Ó máa ṣépè fún mi comment section Super Vibe.
Ìwà ìwò òfò nìyẹn, ìwò lórí burúkú nìyẹn.
Super Vibe máa ní kémi má reply mọ́, kí má ṣépè fún wọn padà.
Anybody at any point in time, mo máa ń sọ, anybody at any point in time tó bá gbé ọmọ ọlọ́mọ ṣépè nínú anything tó gbé ọmọ ọlọ́mọ ṣépè, lórí burúkú nìyẹn.
Òun bá ẹni tó ṣépè fún ọmọ mi, òun bá ṣọ̀rẹ́, ò dẹ̀ fẹ́ kí ní ẹjọ́ sí. Who the hell are you?
So let's leave that part.
Òun support bully.
But nǹkan kan tí mo fẹ́ bi yín léèrè ni pé if tó bá jẹ́ wípé Super Vibe pè yín lọ́mọ ẹrú directly from his mouth, I'm disappointed now. No, tó bá yẹ kó pè yín bẹ́ẹ̀ o, not the panelists, not the comment section, but him, I'm disappointed. I'm disappointed. But really, if it is Papayana, I would say yes. If it is Olori, I would say eh. But ah, oh, really,
Tẹ́ ẹ bá believe, ẹ má believe.
Mi sọ pé mi ò believe, but I'm just saying, like, it's not like that. It's not like that. I'm not saying I don't believe, and I know that you've never lied to me, or because you always come with backing or you always come with proof. I'm sure, I'm 100% sure that you always come with proof. But it's shocking.
Just calm down, mama. One minute, mama. One minute, mama.
One thing I know is anything Aduke say, ó ti ní proof ẹ̀ lọ́wọ́.
Listen to this. Listen to this. Ẹ jọ̀ọ́, listen to this. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ó máa ti ní proof ẹ̀ lọ́wọ́ kó tó sọ̀rọ̀ sí o.
Ẹ mute, ẹ mute. Ẹ listen.
Torí ẹ̀ mi ṣe máa ń fẹ́ disagree pẹ̀lú ẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ mute, ẹ listen sílẹ̀.
Orí ẹ̀ ti gbálẹ̀.
Àní kẹ́ mute sẹ́.
Ọ̀ya sọ.
Àní kẹ́ mute, ẹ gbọ́. Listen to this. Ẹ mute. Ẹ stream ẹ̀ látòrí.
Ah, no. It seems you don't even know me. Ah, you don't know me. I'm telling you. You see, one thing here, there are some things I'm going to say, and I will do a show very, very soon. You see, there are a lot of things going on in Justice for the way she is now. I'm going to be honest with you. She does not even know a lot of things going on in the Justice for Mohbad. But you could do a lot of things also. You can see that she does not really know a lot.
Why do I want to know a lot of things? Kí ló kàn mí pẹ̀lú a lot of things?
Just see things on the surface, and she picked them on the surface.
Ìwọ tó mọ̀ a lot, kí ló fi dà?
I heard her saying, "Oh,
Èmi ló
Jẹ́ ká gbọ́ má
àwọn máa ń
address yẹn o.
analyze.
kìíní kan fún super vibes wọ́n ṣe gbà."
Hold on, jẹ́ ká gbọ́ má analyze.
And I was seeing it coming.
Let us listen.
Ó yẹ ẹ̀yin náà ẹ mute, ẹ̀yin náà ẹ má tún dá sí i.
Má analyze.
Ẹ̀yin náà ẹ dá sí, ẹ̀yin náà ẹ tún dá, ẹ mute.
I think I saw that comment from someone. What was that name? Said, oh, it's because of Baba Mohbad Cheng. Baba Mohbad is not picking Super Vibes call. I just laughed in Spanish. That's why. But that's a topic for another day anyway. But me responding to her, I think to be to the detrimental of who I am. So there is no need. Those who indulge and engage, they can go ahead with that. But whoever are a group of people, come run share, those ones should come out. So you understand? So we should engage ourselves. So she's below the belt. So we should engage ourselves with our to run share. So I see no reason for me to indulge her, to engage her, to even say whatever I want to say to her. No. I think that's too childish. That's too childish. Exactly, Pony, that's too childish. So, like I was saying earlier on, there is going to be a whole lot of things seems to be discussed on this G4M. You see, I said it, and I said it before, and I will say it again. I think it's just about one or two, three things that will only happen on J4M very soon, and that is it. You know? And if everybody are going to be sincere, no, I think I am the first person who kickstart that role of peacemaking, trying to unite everybody and bring everybody on board together so we should work. It never worked.
Ṣé a sọ fún ẹ pé a fẹ́ peace náà?
Few people said, okay, let's go.
Dey play.
A lot of people said no. They want chaos. They want wahala. They want where people are going to be fighting, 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 fighting. You know? I see it. I saw it. I processed it that time that this is the way how it's going to look, how it's going to be. Because when you see people, we have a lot of good, see, we have a lot of amazing people on Justice for Mohbad. You can fuck that and you can't say everybody is bad. No, we have a lot of wonderful, amazing people on J4M. Good people. Yeah, we have the bad eggs.
Yeah, we have the bad eggs. We have a lot of bad people as well. But we have a lot of good, good people that their mind, their soul, they are wholeheartedly, they just want something good for Ilerioluwa. They want that boy to get justice. They want to do everything possible. But you know what happened along the line, yeah? Thank you, Bella. You know what happened along the line, yeah? There are now some people who, I don't know how to put them. Maybe we should call them devil's advocate, or we should just call them that maybe the agents of the darkness world or something educate agents.
Abeg, make I mute. Continue what you people are saying.
You know, they try to do something and you now begin
Ó ti address mi tán. Èmi ni mosquito. Èmi
to go
Auntie
mosquito.
and begin to shadow wash them.
Ìwọ gan ant.
Auntie Aduke,
They begin to go, sideways, go sideways,
Màámi,
Auntie Aduke,
that kind of move now begin.
mo ń gbádùn yín. Mo ń gbádùn yín náà.
Mi ì fẹ́ defend ẹ̀. Mi ì fẹ́ defend ẹ̀. Mo fẹ́ wá.
Ẹ má defend anybody.
Ọ̀nà mo sọ pé mo fẹ́ wá ọ̀rọ̀ ẹ̀.
Ẹ try láti defend ẹ kí n wò báyà ẹ lè win.
Òun náà ni mo ṣe fẹ́ sọ pé
Kí lẹ fẹ́ fi defend ẹ tó ń pè mí mosquito?
ẹni sọ̀rọ̀, ẹ jẹ́ kí n ṣàlàyé nǹkan kan. Ẹ máa rí pé níbẹ̀rẹ̀ conversation yẹn, he said níbẹ̀rẹ̀ nǹkan tẹ́ play fún wa yìí, he said, òun wí nǹkan kan ní.
Ó ń stream wa o, gbogbo bẹ́ẹ̀ ṣe béèrè question yẹn, ó ń stream wa. Ó wá ní, "Who are these children? Who are these mosquito? You people tẹ́ fẹ́ ẹ̀yin tẹ́ indulge, tẹ́ ẹ̀ engage, òṣì lẹ́ ń ṣe." Ṣé torí mi tètè play ẹ̀ fún yín, gbogbo bẹ́ẹ̀ ṣe ń béèrè question yẹn, ó ń stream mi, and I was listening to him streaming us.
Ẹ́ẹ̀.
Àmì tètè play ni. Ó ní, "You people are indulging me." When the Mercy Idris went there, he thought only Mercy Idris, you will go to Aduke platform. You people that want to indulge, I should be indulging this. I can't be indulging this kind of mosquito.
No,
You people should disconnect. Don't indulge me.
Aduke, I didn't go there. Oh.
He
One life jumping today.
saw you. He mentioned your name to
Oh. No, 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 no. You know, I told you I want to go there.
few minutes ago. He mentioned your name. He mentioned Mercy Idris. You didn't know.
I was listening to you.
But she mentioned your name few minutes ago.
Yeah, I was listening to you when you were streaming him, when he mentioned my name, that messages you there.
But she
I was listening to you
okay, thank God.
when he said it.
Okay. But why did he mention your name?
You know, earlier before I said I want to go there. You remember? Remember earlier before I said I wanted to go there? But he was streaming you.
Auntie Aduke,
Aduke, Aduke, I heard, listen, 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 please, just 1 minute.
I'm with you. I'm listening. Ah, I did not say you go there.
Remember,
I know he mentioned your name. He tried to gaslight you. When he mentioned your name, you heard him.
I heard, yes, but
Then he was streaming us. He's streaming us all those time. He was streaming us.
is he still streaming us?
wait, Aduke, Aduke, wait.
But you no.
Yesterday, you know one thing, eh, I just want to Aduke, let's just concentrate on the main thing. You know what I mean?
Which is the contribution of money and let's getting the goal.
Yes. Let's not, yes, let's, yes, going up and down here.
Let's not like drag it or you understand?
You heard all the shakers today.
But side distraction, there's going to be always be side distraction, and we should not feed on the side distraction.
Yeah. What? Yeah, exactly. We heard
Auntie Aduke,
But we are discussing about Maxwell now.
all the shake this afternoon. Yesterday you were not online. We heard all the shake today. No shake today, not be small.
I am not.
But he's the one streaming us now.
We are not gonna go there.
We were talking about Maxwell and he's streaming us and he's giving
I
Let's just talk about Maxwell. Yes.
talk that
and contribution of money. And now, ẹ jẹ́ kí n gbọ́, let me in this factor. When we're talking about Maxwell and money, no negativity, positivity straight up. When we're talking about Maxwell and money, you understand? This side that we are, I don't think they have exploited enough. I think if I have that kind of confidence, so I would have said they should go back to the comfy side. You understand?
1 minute, please. 1 minute. Madam Message is 1 minute. This thing that we started, it is about Maxwell. So you people should watch, listen and watch. Please.
What are we listening to again? As Aduke Aláàfin, Aláàfin, Aláàfin negative stuff.
Just wait, wait, wait. Ah, ìyẹn máa lọ. Me, I enjoy this kind of a thing.
Marry. You know, some of us wey dey here, we sabi the
And listening.
So you don't need to
circle
Music.
Want to do, we do.
We be hearing the sound.
We don't want to do, not go do.
And I'm asking, shebi na Super Vibes dey roll the drill? Kí ló ṣẹlẹ̀? Honestly, guy, kí ló ṣẹlẹ̀? Ibi la ti ń pidán Maxwell now. Ibi la ti ń já ifá Maxwell. Comment section àbí àdé line ni. Na here we dey do the Ifá Maxwell now. Na for this platform, Pretty Princess, Lizzy, na Queen Bella, na this platform now. If we wan do oracle for Maxwell, na Super Vibes. Ibi ni, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Abukia, say people dey kọ̀kọ̀ comment section.
Cross do you want me to answer that?
Dem dey kọ̀kọ̀ now. Kí ló ṣẹlẹ̀?
You want me to answer that? It's never
Ibi, no, I go allow you let me kọ́kọ́ run the parole before now.
I'm expecting him to ask about the receipt.
I go sabi Ajasa. Jẹ́ kọ́kọ́ fi Ajasa comment section.
The receipt I talk about, I'm expecting him to ask about the receipt.
Abi na me dey over
She said I want
Mercy Idris.
hype.
accountability.
Mercy Idris.
Shebi na for this guy platform la gbé kinní yìí dìde.
Should I mute?
If we wan do ifá for Maxwell, na here all of us dey come.
Ẹ fún wa ní two, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ Mercy Idris.
If we wan run parole for Maxwell, na here we dey come now, Pretty Princess.
Let me mute. Person just, are you there?
Eating no, I dey eat no, I dey eat.
Ṣé bí ti báyìí láti bẹ̀rẹ̀?
I go dey mute abeg, make I enjoy this my okra soup.
Kí ló ṣẹlẹ̀?
Aduke, you no see the okra soup? I dey try to dey wait.
Ìdúró.
I see him.
Hey, the thing draw, no be small.
I saw him, I saw him, I saw him, I saw him.
Ah, abeg now, make I just
May we enjoy this thing, but better come. May we enjoy this one.
Abeg, I wan ask one question. Is it true that just within the space of 2 seconds?
make I show you, make I show you, make I show you wetin.
Is it true that Super Vibe said is not like his platform is not supporting Maxwell?
I am the one that told you, ask me for evidence.
Yes, now that was,
Don't ask any other person.
but that was 2 days ago now. Let me flip my camera. Hey, this one, hey, God, abeg.
Abeg, make I see the okra. Abeg, as person na biz I see money cook, make I see okra.
I don't like watching you people they do.
This one, wait,
This man is talking about the reason why he's angry about Maxwell matter.
Yes, Valam.
Let's focus. Are you here?
You thank God she was going to God.
Let's focus about his
yes,
Thank God for
excuse
we are here.
It's soft, it's soft, it's soft.
We are focused.
Let's go back.
shooing Maxwell away.
That day we got into that show thinking like I first said I wanted to do it for 2 hours, but we ended up doing that show for 12 hours till the next day.
Listen to his excuse. They asked him wetin happen about Maxwell.
But thank God I wasn't going to work that day.
This one is verse Aduke platform versus Super Vibe.
So we run that program, and a lot of messages came through that day that our supervisors, and that was practically my second time coming back on J4M because I wasn't hosting anything.
Ah, Aduke, Abi Oga. Nobody can do it if it is not me. I can't bring them out. Now only me fit do am.
So, or they were just messaging me, "Supervisor, we missed you, what's happening? Are you back now, please? This, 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 continue to host now, brother, blah, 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 blah." I said, "Okay, let's see how it goes." So for some days after work that day, I'm like, okay, let me just switch on my live and see. So we hosted that day, and
Ma fi date sí which month, because we need to follow the
Chairman, you need to come and listen to your Koshe queen, no? Because if she throw shade, I will come after her. And she no go like am.
Ṣáì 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 ṣáì.
So chairman, don't run away.
Ẹ mọ̀ pé nǹkan tẹ́ ń bú, ẹ mọ̀ pé ẹ jẹ́ kí n ṣàlàyé kankan fún
Oh. Come and
for the second year of 12 Mohbad.
yín. Ṣé mọ̀ pé you are not nǹkan tẹ́ ń preach against, you are not doing what you're preaching against.
So, I think we did on the 12, I was having, I think
You said on this case,
What am I preaching?
on the 12, I was supposed to go to work.
you said on this case that ẹ fẹ́ padà sẹ́yìn mọ́,
So I told him, the show always
They are talking about Maxwell.
ẹ fẹ́ sọ nǹkan tẹ́nìkan ṣe 2 weeks ago.
Yeah, they are talking about Maxwell.
for the decision. So we have to do on the 11th or so.
No, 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 no.
I could remember the show.
They are talking about Maxwell right now.
So
Is this one the current
They are talking about Maxwell, the genesis of Maxwell.
5 days ago, so I came out of the So we
situation? Are you talking about the current situation?
Ṣe live sí now.
had about 800 people. So I was surprised that what's going on.
Ṣé kò ń ṣe live náà ṣe lọ́wọ́ ni?
So you were here that day, one stream.
Is this one past tense?
Chairman too was here.
It's on live.
I can remember. So the show was big.
Should I show
Okay, stream wọn lọ́wọ́.
So that was it. And
Aduke, put it on the big
Yes.
way forward.
screen now. Put it on the big screen.
And at that time, there was nothing actually
Put it on the big screen.
Okay, let me.
really happening on J4M.
You are or them.
Okay, mi mọ̀, mi mọ̀.
So that way forward, I couldn't remember even
Madam Mercedes, you or them.
Volunteer, no, Queen of Energy, all of them.
I'll put your food on the big screen.
Them now. You say it's a live stream now.
They did way forward, way forward,
Okay, let me show you.
I mean them.
way forward.
Never ọmọ bíi dey here that day.
No, I bet me, I want to enjoy my food.
I come talk ọmọ bíi dey here.
I won't listen. Yeah, today, shebi you don't see the soup now.
Ọmọ bíi dey àdúrà mi ti gbà. I know my people now.
I do that exactly.
Who here that day?
Exactly. So yeah, way forward, way forward, way forward, way forward, no action.
Mo rántí.
Way forward, no action. So I'm like, okay, let's just keep discussing. And because there are a lot of technocrats on the platform, I'm like, okay, we have Crunch Queen, I think Aristocrat, Sherman. We just have a lot of guys. Almost, yeah, a lot of people. So like that, we just keep at the show. We just keep doing it, keep doing it, keep doing it. So one day we did, I couldn't remember that month, we did 24 hours. It was in the morning of the second, the first, no, I think we started the show 4 o'clock in the evening.
So around 8 o'clock the next day, Crunch Queen, you are still here that day, I could remember that early morning.
100, 100% guy.
So you join us that early morning.
Mo rántí, 100, mo rántí, mo rántí, mo rántí.
Tẹ́ bá ti rántí ọjọ́ yẹn, that second day you join us early morning. So what happened was that that was the money this girl came, Shudamite. Yeah. That was the money Shudamite came on the platform. I've been seeing her on this platform, but she has never come up. So she now sent request. Immediately I saw her, I was even angered. See, I was not I just drop her. She came up again, I drop her. So it was you. Crunchy Queen, tẹ́ bá rántí. Crunchy Queen I said, "No, no, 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 super vibes. Leave that lady alone. Let her come up. Let her come and speak." So that day we have a lot of, in fact, the whole J4M, even the old and the new, they were on this platform.
No be smart here again. Na country queen again.
Call it a day to remember, guy. A lè gbàgbé, a lè gbàgbé.
So a day to remember, Baba Mohbad was there, everybody was there. The family was there, everybody were watching that day. So that day, Coach Queen now told me, "Supervise, please bring that lady back." So I'm like, ah, this one don't even understand what we dey talk. She just insist that I should bring her up.
Oh, German, stop gaslighting me.
So I now brought her up. I off my mic.
I don't like it.
So I think Crunchy Queen was engaging her with, was it Sherman or Andy? I can't remember. Sha. So Crunchy Queen was just engaging her that day. Okay, this, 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 and like, you don't even know much. So she was like talking about the things of the past on J4M. So, I now come back. It's like this lady actually know few things. So that was it that day. So the next day she came again and she was talking and like that, like that.
Ṣé mo wá kí nínú J4M?
So she now constantly, she was talking about her closeness to Baba and she was talking about things going on in Baba's life. So that is where we now begin to pick interest, everyone on this platform.
Àdùkẹ́ wà Àbújá yóò gbé.
Ah, and when this lady is talking, she's talking as if she knows exactly what she's saying. If you could remember, we country.
Bẹ́ẹ̀ni, 100. Ọ̀rọ̀ ẹ̀ kan fẹ́ kó bá gẹ̀.
So we now said,
Àdùkẹ́, ṣé live tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí nìyẹn?
Ah, Ọlọ́run, àgbàlagbà dẹ̀ máa understand. I'm showing you on the screen. I've been telling you that they are streaming us.
Oh.
It is live right now. Fawaz ó yá. Ẹ kọ́kọ́ ju Fawaz yẹn sínú blocking section. Mo block ẹ tẹ́lẹ̀, mo tún block ẹ ni. Yeah, I don't deserve to be here. Go to blocking section. I'm streaming them live and you are still asking again that ṣé live náà wà, ṣé live. Ah, báwo làwọn èèyàn ṣe mọ̀wé ní school? Ṣẹ́yìn tọ́rọ̀ máa sọ̀rọ̀ bá lọ báyìí. They cannot set until they come back to their senses. Now they will be discussing about Mohbad. This is how it works. We did not understand you for them. This is how it works.
here. And now came up and say, "Super, why you don't to all of us? Why can't we go online, pick our phone, search for lawyers in Nigeria, the good, good ones?" But I said, "No, me, I don't get that kind of time, Oga. If I finish this show like this now, I won't go beat at the go up." He now said, I now told him that you to try. At least you know the host. I said, "Try, do something to you, just come."
You know,
So he now went, I didn't see him for one week. We were just hosting. So one day he came back. So after that day, I think it took him about 8 or 9 days. He now came back and now told me that I will send you some names today. I said, "Which name?" He said, "Some lawyers." I said, "Oh, okay, no problem. Just send it through." So it was around 12 in the middle of the night that day. So I just saw the message on TikTok. I'm like, ah, about three or four baristas. So the next day I was hosting a show. Susie was here, Aristocrat was here with some other people. So I look at the people on the platform, the people that I know that I can say I can point to, because we have a lot of people here on that day too.
better kó má dán mi.
So, but the people that I can point to was Aristocrat and Susie. Okay, Sherman too was there. So, and I told Smart, I said, "Smart, please help me give that number you sent to me.
Ṣé máa lọ nírọ́?
Help me send those numbers to Aristocrat and or Susie." That's the way I mentioned it that day. That because me, I won't be able to call the barista And why I didn't even want to call him that day was that because we're now talking about money. That all these people used to take a lot of money, blah, blah, blah. And I was like, if I call this man with international number, I might be thinking, oh, it's people abroad that want to do this thing, so he will charge us more. And I said, no, that I need somebody that will be able to call him with either Nigerian number or something. So I now say, okay, Aristocrat, please help us talk to the barrister. So he now say he has sent the numbers to Aristocrat, but Aristocrat did not even attend to it. I think it was the third day. He came again. He said he has sent that numbers to Aristocrat, but Aristocrat does not read the message. I'm like, Aristocracy, please now read this guy message.
Don't reply Aduke. But you don't dey rojo, you don't dey explain.
Check the numbers. Help us call this people.
You will explain tire.
And now say, we have sent that number again. Please, you people should try.
Don't reply this mosquito.
So that was that day. So I think it was the weekend.
Mosquito don't make you.
So Aristocrat now came and said, okay, yeah, he has called the lawyer because the numbers were three. Maxwell was among and other people. So they say among them it was only two that was very responsive. So Maxwell and one other lawyer. But they loved the way Maxwell was speaking. So Aristocrat now said, but Maxwell was not giving him the vibes he wanted. So I now say, okay, Susie is a lady. Like you talk to him, let's see. So I think what was happening there was that it was the day Maxwell came on the platform that I realized what was going on. He has a friend on Justice for Mohbad who happens to be his schoolmate back in the day. So the guy already approached him before. He said no, that he's not interested in Mohbad case. So another person has approached him before the school friend as well, but he said no. So when Susie now talked to him, they spoke at length. So probably Susie was able to convince him fully, even though Aristocrat has talked to him too. So Susie was able to convince him very, very well. And if you remember the day he was on this platform, that was why he was saying the lady I spoke to.
Share to Susie.
So he was referring to Susie. So Susie was able to convince him that, see, this case is like this, is like this, is like this, is like this. And this is the best that this case can get. And whoever crack this case, then you are going to go higher and higher and higher. So he said, yeah, he has been listening to the Mohbad case. People have invited, but he thinks this is a prime time. But he's going to be doing it pro bono. But the thing is because the boy is so young, and you can see the amount of people who are trying to make sure that the boy gets justice. So, but whatever he needs, that we should be able to provide. So he now say, okay, is it the public that is going to be representing? So the talk was at length. Now, a meeting was fixed the next day after Susie talked. So Susie called me. Supervisor has spoken to the lawyer, this and this and this and this is what he said. I said, okay, that was good. Just keep at it, keep talking to him so that he will know that we are not leaving him behind. So he kept talking with the barrister. So he was interested. So one day I picked up my phone myself and I said, let me do research on him. And I call people in Abuja because I have a sibling working with EFCC actually.
Ah, Aduke, I made super vibe kó máa rojọ́ báyìí.
She's in a top position with EFCC in Abuja.
Oh my God.
So
Hey, Aduke, wait
I'm not small.
I called other people.
now, I beg. Wait.
I call
God, shebi na
I don't
one or two people of my friends as well too.
live stream be this. Na
no vex.
So I asked them about Maxwell and I do my research as well.
live stream now.
So, but the response I got from them was very good about the guy. I'm like, okay, that's fair enough there. So now back to the discussion that we were now having. And I told Susie that the things I got about the lawyer was very good. That means, okay, he's a very good person with everything that I've met. He said the same thing with her too, that she has spoken to some people and it was the same vibes. I said, okay, that makes sense there. But there is something, though, me as a person, I don't do, what is it called? I don't do good things. And I said, why? I said, okay. I said, I have some enemies on J4M because of these things. This is the genesis of the enmity. He said, what happened? I said, okay, let me tell you. The truth about it is that in the beginning, some people want me to be swearing for some people, but that is not my forte. I can't do such thing. So because I refused, I don't want to join them. They were angry at me. So sometimes they're trying to malign my name for their audience because I wasn't joining them in cursing some people and calling them out. So I said, no, I can't do that to anyone. That is not the reason why I'm on J4M. And they were angry. And I said to her that, listen, there have been several Meetings that I will just see because one or two people have my number, they will put me on a call with everybody. When I mean everybody, I mean the real people on the J4M. If I get in there, I will remove myself. If I get in there, I will remove myself. So they keep doing it time to time. So I warned one or two people. I said, no, never. So I blocked some people actually, and they were angry on that one. There have been the issue of a group, which I believe some people have heard that some people have addressed it. I was doing a show. Before I could leave the show, they already added me to a group. Sure, you understand? And I get into the group, I wasn't notified. And I hate that, no matter who you are. I removed myself. They added me again. I removed myself. 10 days later, Mama, another set of people again, they added me to a group. And I was even on a live. So I removed myself again.
Is that what caused Maxwell?
They were angry. So I now explained to her there has been issue like this, Susie. I don't want to join any group or anybody. I just want to do myself, be myself, come on live. I want to be able to have that freedom, freelance, free will, for me to be able to say my mind anytime, hear my mind. If I feel like, okay, this is the thing for me to say, I want to say it. I don't want to be bossed. Like, oh, this group is now fighting against this group. I say, God forbid. That is not me. And I don't want to be party to all of those things. So it caused some enmity. Some people do, they feel like, okay, I'm not standing uprightly. Like, I need to stand or something. I need to stand. That something means I need to stand with them. So, and I'm like, no, this is me. I just want to be on my own lane. Let me do my thing. Whoever wanted to do whatever they want on their own platform can keep at that and do it. So that was it. And so they say, oh, okay. Now I understand. You just want to be and be yourself. I said, yes. So you say, and I said, you see, I don't want any group thing. I came on my life that same day. The next day, and I told people that if it is possible, let it be just only two people that will be talking to Maxwell, so that it should be a group of a thing. Some people got it wrong in the comment section, and they were angry that why is Supervibe choosing? I said, no, it's not as if I'm choosing. That the two people who have been talking to the barrister. So later on, that same day, some people were here and they convinced me that, Super, no, it's not supposed to be like this. And I reason with it. I'm like, okay, this is what we're going to do then. Okay, let us go round every platform, every available host that are still hosting on J4M. Let us go and meet them. We are not just the public on this platform. It is every one of us. And we try to go round and talk to every person, but the reception was good in the beginning, and as time on wins, it wasn't good. So maybe part of all of this thing was part of what was happening because of maybe in the beginning some people were not actually cool with themselves with some things, which me, Supervibes, I'm not a party to any one of those things. So sometimes when you see that when they do some things, I will be singled out. Either my name is removed because I wasn't there, maybe when you guys were having your altercations, or maybe when you were having your little, little beef, I wasn't part of those things. So I don't want to, because let me say this real quick here. Someone like me, I can be friend to two people who are not cool with one another. If this one comes to my platform, I will welcome you very well. If the other person come, I will welcome you. That is me. I don't want to say because these two people are loggerheads, then I will now join one to become enemy of one. So probably some people see that as weakness, but they don't understand that it is strength, power. So when people see that maybe when you join somebody and becoming fracas and be abusing or accusing another person, then you are strong. No, to me, that is weakness. But mine is for me to be able to communicate with this person, communicate with the other person, and both of them are loggerheads.
Yesterday with TSA and the rest.
Because that is not my business.
What are you saying?
I'm not there when both of them are having quarrels. So why should I now be the judge in other people's case? So I might try to say, okay, let it go, let it go. But if they didn't agree, what am I going to do?
But you joined them to abuse me.
Like I said earlier, I was the first person who came on live here on this same
Okay.
You were doing the same thing on your platform yesterday.
about media because of this. Everybody knows that. And they thought people it's and I withdraw because of the things that people were saying about her.
Yeah, with TSL. Hmm? Mm. You you've done it tonight with Comfy, with that woman.
Like, which kind of peace? Who tell you that peace we can't do for here? All of those things. Some people said, yeah, it's cool.
Ah.
Let all of us come back together. But fast forward to where we are today. That same talk that I said to them, they came to 24, it is the same thing that is not happening.
For justice for Mohbad, now go make all of us come back together. Nothing else. Nothing else.
The way I foresee everything that is going to happen. So, As time on wins, we keep talking, we keep talking. The Maxwell came on board. So on this platform, there is nothing hidden. Everything we're discussing is on this platform. And I said, me, I don't want to. I was saying it on this platform. Maybe because of my honesty is why some people don't like me. I'm not saying I'm perfect, but to a large extent, I'm an open book. What you see is what you get. So I said, okay, this is it. I'm not going to talk to Maxwell. I don't want to join any party. I just want to be the host here. Yes, I'm the convener, right? But I just wanted to be the host. You understand? And at the same time, I want it to be going on every platform. If you host on my platform today, let's take it to maybe Pet Cat, maybe Lori Ebi, maybe Papariano. That was what I was just saying on my live here during those early beginning. I said, let's go round to everybody so that everybody will be included. There will be, inclusivity, and we all can do it together. One side can do it. One side is not the public. All of us put together are the public. And some people said, yeah, that is a fantastic idea. Some people go against it. When I said, let's take it to our platform, they said, no, you started it. Let it remain on your platform because some people don't like the idea.
Super Vibes, can you come in?
And I said, okay, yeah, okay, ma.
Maybe people will just, okay, Emma Binu.
Who are the people that go against it?
Okay, we know the backstory to the point to the Sunday.
Supervise. Who are the people that go against that?
But why did they leave your platform?
Who? Mention them.
That's the big question, because that is what about 109 people want to hear. Why did they move away from your platform? That's the big question.
Okay,
Kí ló ṣẹlẹ̀?
Did they move it away?
okay. Now, this is what happened.
Me putting Maxwell account means
Never move away. It was never moved away. Let supervise play it for you when he was saying, telling the whole public that Maxwell is coming back and there is another person from the north. From the north. Let him play that show for you guys. And that show was about 3-4 days ago. And said, Maxwell has never left.
People will disrupt the flow of J4M Anger Comfy because she was talking about Guresi. So it's not even
Gureti messed up for him, abi?
like that, yeah, that Guresi was one of those people who disrupted the flow.
That's what that okay, all right.
Yeah. So that was after Guresi even left the platform because he was here. So now what now happened was that I think it was the day Bayo was here. I can't recall that day anyway. So after that day, no, it was that same day. It wasn't even up to 30 minutes. Comfy now
Oh, you people should not forget the question Koshi Queen is asking him.
You see, they just changed it.
Why did they take it away from your platform?
Yes. They've just changed everything. Yes.
That is the question.
They don't change it. We want to know because the good question Crunchy Queen just asked is to know why all this is happening.
came out. The day Baba Mohbad was here, the next day, some group, I won't be able to mention their name. They could luge together. They went to Baba to go and tell Baba, why should Baba go to that enemy platform?
Uh-uh.
This same set of group conveyed the message to Bukky Jesse. They called Bukky Jesse immediately and told her, Baba went to supervise platform, and that is platform that now a lot of people are gathered.
Uh-uh. It's concern Bukky Jesse concerning me.
Yeah, they will be abusing Baba, they will be saying this, they will be saying that, they are evil platform.
Bukky Jesse has never talked about Maxwell.
Immediately, Bukky Jesse came out for me.
What are they asking?
He said, Baba, why will you go to that enemy platform?
What is they saying?
Why will you go to that evil platform?
What are you saying?
Why will you go to this platform? Why will you go to that? I just listened to the show and laughed. Now that went on. This same set of people now went to Baba again to go and tell Baba that Baba, you need to come out.
Uh-uh.
You need to come out for supervise now, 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 now.
Okay.
You need to come out.
That's not the question.
Baba now told them that what is supervise
Aduke, was that the question?
This boy no go school. Ma?
Can somebody just re-ask the
I was
No, ma.
take Crunchy Queen?
because everybody knows I have never abused Baba Mohbad on this platform.
Can somebody just try to take Crunchy Queen to re-ask the same question?
And I still say it that nobody should abuse any member of our family on this platform, including Wunmi, Liam, Adura, Iya Mohbad, and Baba, that nobody should abuse any member of the family.
Because it's saying a different thing now. Please, Crunchy Queen, oh, if you can hear me, ask your question again.
And that was it.
Because supervisor is diverting.
They did that twice. Told Baba, and Baba was there.
You are asking, why is he on Aduke platform?
Now, that was that.
What is going on?
So that day that Guresi left, Comfy came out.
That was your question. Ah,
Comfy now began to lambast me.
hey.
She has already did the show for me. Because some people were commenting and they were saying some things.
All this was last year or January this year. Let's put time to it, sir.
I think
Crunchy Queen, that was not your question.
Because Bukky left J4M in post.
in fact, no,
They don't carry Bukky enter the matter.
If I'm wrong, commenters. If she left October or November, please help us out, commenters.
No, they don't carry Bukky enter the matter.
So that we can put her. I'm interested in the timeline.
Ó ti parí. Ó ti parí.
Yes, I would know it.
Ó ti parí. I thought we were able to resolve this Maxwell
Yes, we are
I mean, but
issue, make everybody know where we dey, what we need to do.
interested in that timeline. We need to build a track.
Yeah, it's very cool.
Way
Very
Yes, October.
forward.
Okay.
Ah.
So as at October last year, ni kíní yẹn ti bẹ̀rẹ̀.
Aduke, no need to stream those people. You don't do. You don't do.
No, please.
Never said November.
Let's just leave. I beg now, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Yesterday, you just can you
Ẹ jẹ́ ká gbọ́.
Put out my picture, she put out
hear? Wait, oh,
No,
another picture.
are you there?
She was just talking bad about me.
messages. You see, when someone is diverting or avoiding a particular question, you understand, or parabolating around the question, you understand, they don't have an answer.
Yeah. Mm, mm,
They don't just want to be involved.
mm, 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 mm.
So that's it. He doesn't have an answer. It doesn't want to be involved for reason best known to him. And I am not supposed to, I don't want to use a certain language for him.
But
You understand?
yeah.
This is what I say about, this is literally my stand yesterday.
Mm,
And I'm going to say it again, Mercedes. Host and J4M needs to do better. Don't put us on a vibe you cannot maintain.
mm,
Don't put us on a high horse you cannot maintain. Don't do that. It's unfair. Don't give people faith and hope and drop off. Everybody knew that.
mm.
I'm not supposed to like put these messages. Everybody knew that Maxwell, all this story is trying to give, everybody knew that Maxwell came out on his platform. If you're not telling me as a matter of fact that the person that on your sorry, but he came out through your past platform, your platform was on people's tongue for more than a week. Everybody was literally shaking. I didn't know about Maxwell through his platform. So my own information about Maxwell is totally different. If you're telling me that the main host about the platform stuff that's supposed to be like the main host about the platform stuff is washing his hand off, what are we now doing? It's not a matter of putting water or putting cold water in people's hearts.
Hmm.
We are not supposed to like, yes now. What is the effort now?
Sorry.
What is this? What is this?
Hmm.
Why are you now stressing us? Why are you not like I'm literally vibing with what Auntie Aduke is literally saying now.
Pushing us, pushing us, pushing us. We got to the wall and you left us.
Yes now. How now?
Mm.
How now? We knew about Smart Leo on your platform.
Simple question.
We knew about Maxwell on your platform. Why are you not pulling out? Why are you putting people on a vibe you cannot maintain? It's unfair. It's unfair now.
When you are even pulling out, you are not even giving.
Hmm.
You are not even giving a proper,
At all.
And he's even subjecting me to bully.
nothing. Hmm.
Is
It is stressful now.
No, people can hear.
He is not supposed to
subjecting me to bully.
Hear all that.
act like this because he knew the trauma people had already went. People like it is that, like Mohbad's case is very, very traumatic.
Mm, do you know the Actually, do you know the traffic that was there on that day of Maxwell when Maxwell was on his platform?
It is very, very traumatic. On your platform, on his platform that day, it was close to 1,000 people were streaming on his platform that day.
Simple question.
The day Get the Kite came out. You were asking him question.
Mm.
He was giving you the answer back to back. I went and make my own fight. I'm literally not going to like sugarcoat anything. There's the top layer I'm fucking. I asked question.
The same people
I literally asked question.
Mm-hmm.
About me.
Mm-hmm.
She's talking about me now.
Mm-hmm.
So why are you doing this?
some of them were just brother.
You knew this guy, or else he knows something he's not talking about. I said, okay, Kota Solano ni now. If hosts are behaving like this, what else?
Where are we going? We gonna like this.
Our host, it is all problem at the host.
Exactly.
They are the ones sabotaging it.
Correct. 100%. 100.
Why is he the one doing this? If he claims that he's talking about
Abeg, hold on, guys. Sorry. Hello?
Instagram is not even being fair to Ilerioluwa. Instagram is not even being fair to Ilerioluwa. To say the truth, Wunmi owns Instagram because he has a whole lot of hosts that they have gained ground, that they have gained mouth, that they have gained ground on Instagram. Now, TikTok that belongs to Ilerioluwa, hosts are doing this. Why? I'm not even pissed at Papariano if he says he's not interested. He didn't hide his hand right from the start. He has said he's not interested right from the start. Ìwọ lomi tútù omi gbóná. I'm not even blaming Paps at this point. He has said right from the start that he's not interested in Maxwell, and he's still standing on that fact that he's not interested in him. Period. Má ṣomi tútù, má ṣomi gbóná. Tó bá fẹ́ tutù tutù, tó bá fẹ́ gbóná gbóná. Ah, it's unfair now at this point. At this point, ah, me, I don't understand though. I usually don't understand though. Why did you let it come out on your platform?
And you people will worship
Why did you allow him to come out on your platform?
You allow her to do everything.
How? As how? You're not backing out at this point. Tó bá tó gbàgbá sùn lọ yẹ dúró kó dúró, ó tó gbàgbá sùn lọ yẹ, tó bá tó gbàgbá sùn lọ yẹ lọ jókòó sílé kó lọ sùn náà. Ọ̀rọ̀ àti Àdùkẹ́ la padà sí. Tó wà ló ṣe mọ́ má sọ̀rọ̀ lórí olúwa mọ́ palẹ̀ mọ́ platform kó lọ sùn. Èmi ò ṣe mọ́, kì í ṣe pé bí a pé mi ò ṣe mọ́, bọ́ mi ò sọ̀rọ̀ lórí ẹ̀, mi ò lè tí bá ṣí láì mi ò lè rí pé bí a pé mo sọ̀rọ̀ lórí ẹ̀.
Now,
Ah, má ṣe ohun tútù, má ṣe omi gbọ́ná ẹni tó bá dúró sí jẹ́ káyé mọ̀ pé bẹ́ẹ̀ ló dúró sí. They cannot trust you with millions if they know that you are going to back out tomorrow. Yes, now you want them to trust you with millions. You want them to donate. Máa jó lọ mò ń wẹ̀ yẹn. It doesn't work that way. You want people to trust you with millions of naira. Or you think owó tí náírà máa gbà ló máa tán. You still going to come out for more money. Tó bá máa ṣomi, this is the fi máa fuck pẹ̀lú àwọn kankan nìyẹn. This is mo fi fuck pẹ̀lú Àdùkẹ́ nìyẹn. Tó bá fẹ́ ṣomi tútù, ṣomi tútù. Tó bá fẹ́ ṣomi gbóná, ṣomi gbóná. Má ṣe lukewarm. Má ṣe mo yọwọ́ mo yọ ẹsẹ̀. Má ṣe mo ní kọ́ lọ bá aristocrat. Má ṣe mi ò fẹ́ torí pé nǹkan tó bá It doesn't work that way. I'm pissed. I'm angry with the way he's avoiding answers. I'm very, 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 very angry.
He's still talking about Comfy.
That was it.
Oh. He's talking about Comfy right now.
Trust me, that was it. Everybody knows. Everybody knows.
He's dragging Comfy.
Inside that knows.
Let's continue listening to it.
Lizzy believe everybody knows. I don't drag nobody on my platform. I don't do all of those things.
Comfy drag everybody.
People
Kò ṣe wọ́n nìkan ni Comfy drag.
So, but why did they move Maxwell issue away from your platform? That is my own question.
Ló bá tán.
Why did they move it away from your platform?
The Maxwell issue is what?
You know why? This is the platform where we all come for that deliberation.
That question doesn't even make any sense.
That's what I'm asking.
That question doesn't make any Queen, nobody moved anything.
Nothing more, nothing less. Why don't you move them Maxwell
No, nobody moved anything, Crunchy Queen.
What do you mean moving someone from somewhere? Move the barrister away from supervise.
Nobody moved anything, Crunchy Queen.
Does that even make any sense?
Ẹ gbà mí o, ẹ gbà mí o.
Does that even make any sense? Anybody can talk about the barrister.
Mi ò
Anybody. As long as you are an host in this J4M and you are for positive, anybody can talk about him.
ah,
One stupid question Crunchy Queen is asking. Even Crunchy Queen is nothing but fracas.
ẹ gbà mí o.
Crunchy Queen is nothing but fracas.
Titi Kush, Titi Kush, Titi Kush, Titi Kush.
That woman is a bad woman. Huh? Huh?
I'm not saying mo like question, mo like bí Country Queen ṣe bẹ̀rẹ̀ question yẹn, bó ṣe tẹ̀lé mọ́ question.
I like the question, but now the answer, I mean,
Let's listen to it.
He is not giving the right answer.
I want to
Titi Kush, let me put this to you. Let me put this to you.
She wants to know what's going on.
The lady was something that we all condemn.
That question that she asked is making him to be saying all the BS he's saying.
And that woman never.
What happened?
Ẹ lọ report ẹ̀ kẹ́ lọ gbé fún wọn.
No, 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 no. I don't think so.
Ẹ lọ report ẹ̀ kẹ́ lọ gbé fún wọn o.
It's not charging. Huh?
Hey, mute, oh, it's not charging.
The man that came from.
Aduke, can you mute?
Mute, mute.
It's not charging.
All right, sorry, Mama.
Wetin dey charge?
Titi Kush, the answer is supposed to give is this. If I was super vibe, the answer is supposed to give is this. Nobody moved anything. At this point, I'm not just interested in justice for one again. Ah.
Oh,
Alaba Say go be.
Okay, let me give you my own answer.
Not be by force.
Okay, can I give my own answer to that question? The answer supposed to be anybody can talk about the Bible.
Anybody does not have. I'm not.
As long as we are working together, we are all one.
Good. Together, we have the same goal.
You see, this is the problem we are having in
But he is indirectly removing
Exactly.
everybody blaming Oga.
himself. But Titi Kush, let me ask you one question. Do you think with the way he is avoiding the question?
Nobody moved anything. Nobody moved anything. That would have been the answer.
Wait, wait, wait.
We are still on the same ground.
Message this, please, ma. Message this, please, ma. Do you think with the way he's avoiding the question, do you think he is not indirectly removing himself from anything related to Maxwell?
Yeah, indirectly. Indirectly.
Well, I will not say that. I think
Okay, I will say that.
And you say that wanted to be the
He is indirectly removing himself. He is not the loudest voice in the house again.
I will say that. I will say that. You know why I will say that?
He is not the loudest voice in the house again.
I will say that because for the past few days, it's been the same Maxwell issue that started from his platform. Instead of him to embrace that another platform is even now talking about it and see what can happen, that is what I expect.
God bless. Yes. God bless.
Yes, to me, yes.
So why is it that
It shouldn't have been anything that's happening right now.
I think he's pushing, he's trying to like pushing.
To his response now.
Wasn't about Maxwell.
Joma.
Oh yeah, sorry.
Is that something, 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 something?
Now, the
Okay, let's listen to his response
yeah.
If you don't want to say fine, hold on, supervise.
Something, something, something
You owe it to hold on, hold on.
Okay.
Let me clear one thing. Kò sọmọdé ń bí báyìí, and kò dẹ̀ sọ̀rọ̀ kan tó lè tá à lè fẹnu sọ. Nobody is a stranger unless the majority of us are not new to J4A. So kò sí nǹkan tó fẹ́ sọ tó lè rattle wa. You get me, brother? So nothing new when you want talk wey go shake anything. But this is it. You owe it to a lot of us who were here when the issue of Maxwell was brought up. Almost every day we come here to speak about Maxwell. All of a sudden, Maxwell discussion has moved away from your platform elsewhere. For the 247 celebration saying they moved Maxwell, please pay attention, whether you're a woman or a man.
Who moved Maxwell?
Listen, light here. All I'm saying is, who moved the discussion of Maxwell away from Supervise platform? It was here mainly.
Ah. So anybody ò lè gbẹ́nu sọ̀rọ̀ Maxwell mọ́.
So Supervise, go into those of us
now.
Àǹtí Àdùkẹ́, mo fẹ́ bẹ̀rẹ̀ question tí mo fi pé
who have
Wait, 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 wait.
celebration on Maxwell.
Let's finish.
Susie comes here.
ẹ jẹ́ ká gbọ́ máa gbèsè wọn, ẹ jẹ́ ká gbọ́, ẹ jẹ́ ká gbọ́.
Here. So àfẹ́wọ̀ kí ló ṣẹlẹ̀?
We want to know if Supervise go say it's moved or it's not moved.
Ta ló gbé kúrò ní kí ló ta ṣe ẹja ni? Do you have issues with Aristocrat? Do you have issue with Susie? I mean, wọ́n ọ̀rọ̀ lè ká má lè fẹnu sọ ni. Yóò kò sọmọdé bí báyìí náà.
I love where this movement is going. This is what I want.
We always come here to talk about it. All of a sudden, the issue is no longer here.
Let me
Kí ló ṣẹlẹ̀?
Queen.
Why are we no longer discussing Maxwell on your page?
No is their company first.
Simple as ABC. That's my question.
Okay,
Oh yeah, answer.
Question.
let's say this way.
Good question.
Eh?
Bam!
God, okay.
Ẹ mà ṣàánú mi ní ìdẹ̀ léyàn.
Comment section. Abi, am I not asking the right question?
I don't have people.
You are writing, you are asking, ma, you are asking.
You are asking the perfect
Àwọn tó ń wọ̀ ẹ́ wọ́n ní platform ẹ̀ náà
You are asking kò ní bàjẹ́
question.
supervise.
fún ẹ.
Perfect question.
Commenters.
Now you dey ask.
Abi, am I not asking the right question?
You are asking the perfect question.
Please correct me if I'm wrong. Let me know. Maybe I'm not asking the right
You are not wrong.
Answer.
question.
Nobody should answer for him.
Because we always deliberate about Maxwell on this guy's page.
Sorry,
On this life,
Did you see Anike comment?
sorry, dear.
Did you see Anike comment?
Village girl, I think you got me wrong. I said nobody moved Maxwell away from Supervibe.
Very good question. Well done.
e no go spoil for you.
Well done, sis.
That's what I said.
Question
Ah, ah.
Nobody moved Maxwell.
Answer that question.
I just want to ask Maxwell
fond of
Wetin happen?
Supervibe the question.
someone
Panelists, shut up.
They in the mosque.
Let him talk.
They never bury am.
Maxwell, because I don't know why.
No.
Yeah.
Okay, you got it wrong. Let me correct that notion, please.
Please read this comment section now.
For what you just said. You see, everybody wasn't talking about justice for Mohbad until I brought it back.
Ẹ bá mi ka comment yìí. Can you please read that comment?
Yeah, we know that.
I did a show
No more Maxwell here.
Are you there?
Arike.
which I was saying Maxwell is coming.
Did you see?
Now, if anybody could remember,
No more
Hey,
that was the new genesis of the discussion of Maxwell and Justice for Mohbad.
Maxwell here. Ṣé
Because everybody wasn't talking about Justice for Mohbad again. And I believe everybody on here, we definitely know that. Immediately I talk about Maxwell is coming, that was when everybody began to discuss Maxwell again. So that was it.
Yeah, but I know, but because 2 days ago you brought out this flyer that Maxwell is back.
The question they should ask,
And Aduke,
the question they should ask Country Queen is that Any other host must not talk about Maxwell.
No, not back. Maxwell
Is that the deal? That is my question.
Aduke, he has not even answered the question.
Ká gbọ́, jẹ́ ká gbọ́. Àdúgbò, jẹ́ ká gbọ́.
They said why?
Oh yeah, like listening, listening.
They want to merge that Kano Crusader, with somebody leading the fight of G4M.
Okay.
And because election is on the way, you understand, man? And during the campaign of election, this is the time these politicians can listen to people.
This one is about him alone. Oh. Nobody knew about this thing that he's saying.
If anybody hear me that day, that was exactly what I was talking about.
It is only about himself.
So this is the time they normally listen to the public.
You think you can do it alone?
And they have about three major parties apart from the others, the PDP, the APC, and the ADC. Like, it's easier for those crusaders to make more noise and their voices are going to be heard because,
I'm sorry, supervise. Sorry, Jay.
yeah,
Do you want other platform to talk about Maxwell, or you just want it to be on your platform?
God bless that
Because
I want every platform to talk
please.
so I don't understand.
about Maxwell.
So why are you not talking about Maxwell anymore?
Question. I love this.
Because you're going like you're distracting yourself to like I don't
Now you don't enter politics.
Yeah, 24/7, your people.
understand. Because
Baba Mohbad.
No, there is no distraction. Hold on, hold on, hold on, hold on, hold on.
Ah, Imole.
There is no distraction.
God bless you, ma.
I brought it back.
This person.
24/7.
yeah, but
Imole.
I did actually.
Susie went to Aduke's platform to talk about Maxwell.
And that was the question Crunch Queen was asking as well.
Yeah, it was Aduke that
That why don't we?
So am I a bad person?
invited, even Aristocrat was there and spoke about the Maxwell.
Am I not supposed to talk about Maxwell?
So I don't understand the why you're not happy with her.
Yeah.
Let me just put it that way.
No, Crunch Queen.
God bless you.
No, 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 no.
Àtẹ̀wọ́.
I don't have any quarrel with any Crunch Queen.
That's okay now. They don't want to talk about the case because of Auntie Aduke.
And I'm not saying the I was the one who even moved the motion that let's go see everywhere.
And that is what I'm telling them. Do it for promise. Don't do it for me.
Where I'm going.
You understand? But I will say this for a fact. Even I myself was surprised that they went there to talk. Let me say that for a fact.
Why?
So they are not supposed to come here.
Why? Why? Why?
What the fuck?
Why? You are surprised that they went to another platform to talk
Uh-uh.
Into something, yeah.
about justice for Mohbad. You are surprised. Why?
If it was on, if it was on some, maybe some major platforms.
Ah,
Oh, so you're not being selective.
Yeah.
And invited them, and they went there, invited them, and they answered her.
So you're not being selective. Oh my God. And you want justice.
And I don't see, yeah, but you now you're even doing what people are
Okay.
Ah, I think na so na go dey expose una self one by one.
not even expecting you to do. I'm sorry.
So what did I do?
You from yeah from all last week.
Ah!
Do you now see that?
They just dey expose themselves. Their real character.
Please hold on a bit.
Their real character.
Hold on, Crunch Queen. What did I do to her last week that wasn't conflict?
Yeah, but you don't see, and Arike has said it even yes, was it yesterday?
Wow.
Arike was saying Arike is your right man woman now. He said it that no more Maxwell.
Mm-hmm.
So if yeah, she said it, but I don't know.
She did. She said it.
I didn't hear you say it. But Arike said it.
She said it.
Yeah, yeah,
Arike is my moderator here.
I didn't get so your moderator, I didn't decide for you.
I know she's your right wife, your person now. Yeah, I'm saying it. She's your person now.
Of course.
She said it, but that day she was texting it.
Yes, my friend.
You didn't even contest it.
I love tonight.
You didn't say no, stop writing that or stop
Mohbad will expose all of you. Your wickedness.
Have you ever? Okay, let me answer you real quick here.
That's why I love that woman. She's
The beginning of this year, when I host the first show of the year, I told people this year we have no business with comment section.
Mm.
The only time
Mm.
really?
that we can move in news for comment section is when we have some big
Mm.
Okay, you now tell us why
discussion. Maybe we have some
You never even do
you are
important personality, or we just want to have some discussion.
you know that this guy has do you know that this guy has not even still answered Crunchy Queen's question?
Then I have to off the comment section. That was what I said. That the comment section allow it.
Do you know he has not answered?
If you want to post yourself, whatever, go to the comment section.
Do you know he hasn't answered that question?
This is not cursing.
But don't come on my platform.
I'm talking about Maxwell.
I know, he has not answered.
That the Maxwell thing. Arika said
He hasn't answered.
Question is àgbàyà question.
she even put it there today.
Àgbàyà aláìmọ̀lẹ́tò.
She also put, that's what I'm saying, but you're not saying.
So am I Arike that? So why are you now saying
Oh, are you Arike that put it?
Yeah, I said she's your right man, she's your right, your person.
But she's your moderator. You can tell your moderator.
She's your person now. So if people are saying that,
Ah.
yes, it's my moderator? So hold on, hold on, hold on.
Uh-huh.
Let me get you clearly. So Arike put no more Maxwell.
Uh-huh. Hey.
So the supervisor put no more Maxwell.
I know that's what I'm saying.
Why you not decline am?
I said I've not heard it from you, but I believe that if Arika wrote, you should have like told her, no, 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 don't say that.
Why didn't you decline it?
That's not what I'm here for.
But he
But you didn't say anything
Ah.
talked about it too by the end.
about it. I didn't hear it from you.
He said it on his life.
But she put it there.
Okay.
But is there Maxwell? Are we going on with this?
And so what I want to get you right. What exactly? Where are you driving at? I want you to understand it because I'm not understanding you.
No, I'm not driving because the Crunchy Queen was asking that why is
Yeah.
He couldn't even
there no Maxwell on you? That why are they talking about
So what if I'm not reading the comment section?
answer Crunchy Queen and a question.
What if I'm not paying attention to the comment section?
No, super vibe,
You talk about that.
Forget about the comment
super vibe.
Yeah.
section.
Crunchy Queen said, why are they not talking about
Answer your question.
Oh yeah, answer the question.
Maxwell again on your like why are they
Leave the comment section.
Simple.
You didn't even allow me to answer the question she asked.
Okay, now
Ah, oh,
You
answer.
Mama, please.
super now.
Mama, please.
Okay, Arike is there down.
Mama, please don't mention my name. If I say Maxwell is not here
I will mention your name now, but you wrote it now.
Just calm down, Arike, calm down.
Ìwọ iná ni ìwọ Àríkẹ́.
Just calm down.
Níbo la ti rí mi?
Oh, ibo ló ti lọ?
Ṣé ẹ wà ókè ṣá?
Oh, ìwọ ló ti lọ.
Arike, you are not doing anything
Ṣé ẹ wà ókè ṣá?
Ayé ò yá.
Ẹ ibo lẹ ti rí tó ti ń fò
there for justice for Mohbad. And
Ṣé ẹ wà ókè ṣá?
kiri? Ẹ
I will tell you the
Ṣé ẹ
madam
truth.
gbádùn ṣá?
You are not.
Now, ara ò yá.
You are not.
Ibo lẹ ti rí tó ti ń fò?
You can go and
Ṣé ẹ gbádùn ṣá?
Wọ́n fún ẹ̀
Ṣé ẹ
keep your
I don't
gbádùn ṣá?
shooter for every corner you want to keep am.
Ṣé wọ́n rán yín wá ní?
anything.
You know they for justice.
Ṣé
For you to condemn Maxwell on that platform that day, and everybody was
You are
Because I
coming after
perfect, you
don't understand what exactly is going on.
you, enjoying your
God bless you, mommy.
I don't understand.
comment section.
What is really going on?
Come on, go and do your shooting for where you want to go shoot am.
Me and Crush Queen, we are having the proper discussion here.
Yeah?
Something is going on again.
Exactly. At the light, make a U-turn.
Eh? I don't understand what is going on. Please mute, mute,
No understand
Ẹ̀dẹ̀
whoever is muting
now
wa lọ ń
mute.
because you don't allow Arike, people like Arike to take over your platform.
dárúkọ mi, olókàn mi, ẹ̀dẹ̀ lọ ń dárúkọ mi, kí ló ṣẹlẹ̀ gangan?
Okay, what you trying to say now,
Yes.
Too much àbòsí in this day for him.
Madam 1247, is like what the thing that happened during
You make somebody like Arike to take over your platform.
Don't move forward.
that
That's just it,
Too much
made the Susie to be dragging me, that means something is
super vibes.
àbòsí òṣì.
right. If you are saying that.
And because of
So if
But it's only my
Arike
anybody says something,
comment that is no, it's only my comment that is
doing, that's why you are in this junction where you dey so because of Arike
so if anybody says something
ẹjọ́ tó rọ
doing.
on comment section, then it is true.
náà o, ẹjọ́ tó rọ náà o, ẹ má mú ọwọ́ tó bá rán yín wá, ẹ lọ jíṣẹ́ fáwọn tó rán yín.
Is your moderator. So your moderator go dey make go dey spoil your name every day because of
Me, I don't care. I don't care.
In the comment section, it is true.
your moderator.
Ẹ má drop wa, we are all for justice for Mohbad. We gone far all this dropping. No.
No, not everybody dey for justice for Mohbad, madam.
Oh, continue.
Some people don't dey for justice for Mohbad.
Arike,
Oh, second.
They drop her.
Arike, please, just leave her, please.
They drop her.
Àríkẹ́ má bínú, Àríkẹ́ calm down.
If they just Arike, she's a justice teacher, she's not of us.
Na Arike, na in fact Arike is the owner of
Oh,
Supervise platform. Na Arike be the owner of that platform.
Ìyàwó ta ni?
Oh, step continue.
Ìyàwó Gùrẹ́sì.
Lizzy. Oh, step continue.
Okay, Arike àti Gùrẹ́sì na Arike àti Gùrẹ́sì na 5 and 6 na.
Because ẹ má bínú comment section, I just wanted Super Vibes to clear the air on why we are no longer discussing this guy's matter as we used to do.
Wọ́n jọ mọ́ra wọn ni.
I mean, this is the platform we all look forward to every day. Sílẹ̀ bá ti mọ́, we know so we go discuss this matter issue. So what happened? Kí ló ṣẹlẹ̀?
Tell us.
Okay, let me say this thing.
Tell us.
Let me say this thing quick, Crush Queen, so that it won't bore us too much. The thing is that Aristocrat and Susie and I, we did not have any problem.
Please drop me, Jare, drop me.
We did not have any problem.
Drop yourself.
All right, drop me, please.
Crush Queen,
But you, it's not
Drop yourself.
okay, all right, Mama. Crush Queen, I think she's on call. Even with your smart Leo, there is no problem between all of us. But what happened was that it's so simple.
So why are you not?
Wait, oh yeah.
I think they went to that platform.
I smart you, Arike block you.
Like I said, if it was
Wait now, move
Wow.
a different type of place, is okay. But they have their reason for whatever they are doing. Because my tree, I was not in
Also can stop anywhere.
Move hear this guy answer.
any group. No. The only thing they normally do, and I think Susie said the same thing on our platform, which is they only give me feedback. That is the only thing. So probably maybe they have some discussion and they've done whatever they want to do. They only do give me feedback. Oh, super vibes. This was it. Oh, this is what we discussed. Blah, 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 blah. Truly, to God, I'm not going to lie. Susie have initiated, calls with she, me, and Maxwell.
On Tuesday at 8 a.m. on Monday, I leave for school at about
But,
It's not even answering the question.
8:15. Right, okay.
madam,
She you no answer the question.
It's still not answering the question, Cavolo.
Susie did a very good job. She has initiated calls between me and Maxwell and her so many times. I was the one who was declining that I don't want to talk.
This is not the question answer now.
I just want either her talking to the lawyer or aristocrat. Just let me just be like, normal host. So, and I have my reason. I don't just want to be, I don't know how to put it anyway, but I just want to, be as be myself. So that was it. So, the whole thing was just going that way. So I don't know the reason why they did that. But the only thing that I saw was that
Uh-uh. The reason why they come to my
This
me and Aduke did not have
place and
guy has not answered the simple question.
any problem on my platform here. So immediately they go there, they begin to attack me.
Simple question. This is the reason why we don't talk about the justice for Mohbad on this platform anymore.
So that was the only thing I was surprised about. She Aduke has never talked bad about me before.
That's the simple question they asked you.
So I was surprised to now begin to see Aduke talking about me.
Surprised
And also spicy gist here.
about you?
Me and Spice don't even get wahala. I have never, I don't know.
About
So now it became so obvious to me that something is going wrong somewhere. This girl has never attacked me before. She has never said anything bad to me. Okay, My people go on this platform, this girl begin to attack me.
How did I abuse you? Because I discussed Maxwell.
And this is what happened, and I'm not going to lie about that. And I said something. I was having a show 5 days ago or so. I was analyzing the show. She and
Only one question. You still not get an
Mercedes, Mercedes,
what's it called?
answer.
The other girl,
Mercedes.
What? No, no, I say I don't get sense, but you too.
Let's listen, please. Let's listen.
Titi Kush were on that
Can you just
He has not answered any question. I'm still listening to.
and she and my show.
I want to like.
nothing?
So I was analyzing the show on this place, and people were there can attest to that.
He has not. I want to go to the comment section and fire one question, but I want to listen first.
And my phone keeps ringing, my phone keeps
No answer.
They will block you.
ringing, my phone keeps ringing.
They block Smart Leo.
So after the show, I put a call through. And I said something. I said, so it was like this, blah, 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 blah. Yeah. So after the show, we had a two-way call anyway.
So I'm not a human being. They cannot discuss justice in my platform.
So, and I just hear my mind that I don't have problem with whatever is going on.
Ṣé I small ni? They block you too. I'm sorry, ma.
The only thing I have problem with is that this girl is like my daughter.
You should have not go.
So if she was going to be on that platform and throw jabs at
Hmm? Who is your daughter?
God bless you, ma.
me, my own personality, and throw jabs at what
God bless you. You the great.
Daughter.
I create, what I curate,
No, who be your daughter?
Me, I'm his daughter.
that is barbaric. Something that
This is over.
Did they guys know my age?
supervise. It is good. Hold on, hold on, people don't distract me, please.
E be like say I go tell him my age.
I think somebody
I go show him my birth
That she's
needs to call
certificate.
talking about Maxwell.
him in order. Somebody needs to call this guy.
It is good that every other host are talking about Maxwell. But for you to open up your mouth and be calling me names, something that I initiated, something that I did.
Ah,
I said, and I told them, I said, that is bad.
ah, ah.
That was what I just said that day.
What name did I call you?
I said, that is purely bad. And to God who made me, it was also, oh, sorry,
What is the name that I call you? So you are doing justice for Mohbad
This
sorry,
because of Aduke.
is the second Papariano.
sorry, let it go, let it go, let it go, let it go, please. Be the bigger person, blah, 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 all of those things.
You want to take my position?
And they told me the reason why they did what they have to do. And I see the reason why they have to do it. And I said, okay, it's cool with me, with what you guys are doing.
Ah, ah, ah. Where is the aristocrat?
But there is something I want to tell you. Yesterday was Sunday. And I said, please, talk to your girl. I don't want to hear my name in her mouth again from Monday.
Who the hell can stop me?
Let it stop on Sunday, whatever you guys are doing. And that was it. And that was it. Like, let it stop, whatever you guys are doing. So let ó fẹ́ fún super vibes nínú nǹkan tó bá wù tó fẹ́ ṣe gbogbo nǹkan tó ń ṣe kò gbọ́dọ̀ kọjá Sunday and
Send mercy.
stop supporting you. Please, I don't want to hear any because it is barbaric that somebody will create an idea, somebody will brought something out, somebody who did everything, somebody will still bring it again in the second time, and we is doing all of those things. Then someone who is supposed to be probably maybe the age of my son or maybe àbúrò mi will now go and just be talking bad about me for no reason. Èmi àtàbíkẹ́ àníjà for no reason. And I see people supporting her there.
Ah, ah. Show me where I talk bad about you.
This same thing happened with what was this lady called as well? Comfy.
Spicy gist.
And she went on her life and began to drag you.
Ah, ah.
So, and I told them, let it end on Sunday.
Oh my God. Shit. Fuck.
From Monday, if she come out for me, if I hear my name, I won't come out for her because she's below the belt. There is nothing I want to say or to talk to her. I won't even say jack to her. If you like, you talk from January to December.
Then I will start dragging super vibe.
I won't talk to her.
Aje.
You understand? She's below the belt.
I want to see who will come and stop me.
So, and I'm like, this is what I'm going to do. And people might like. So that was our discussion. We don't have any quarrel. We don't have any fight. We don't have anything.
What? What's it?
And I was seeing some comment there. Oh, it's because, oh, Baba do this, Baba do that. Oh, Baba blah, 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 blah. I just laugh for French. I just laugh for in Spanish when the person was saying that because they know nothing. They know nothing. And kindly, I listened to her show today. She never mentioned my name. She never threw jabs at me. She was just doing her show, galvanizing for money and whatever they are doing, which is good. You understand? Mine is, I don't have any problem with you.
Imagine.
Don't just
Ọlọ́run máa ṣe wá lólówó.
What they are doing
begin to lie, lie, for no, just because you want
Mercedes,
for money,
to be
Mercedes.
whatever they are doing. Did you
you know, that is just
You see wetin host they do
guys hear that?
so I think those who are
for this justice.
Hi.
knowledgeable should be able to so that
You see wetin host they do.
Okay, thank you so much, Supervise. Is it possible? I want to speak on behalf of the general public here on this platform.
Those who have followed your narrative, which have always been on point concerning Maxwell, ó ṣojú wa kò ṣẹ̀yìn wa, so you didn't fabricate any story. Is it possible that you, Susie, and Aristocrat, you talk things out privately?
Are they fighting?
You, Susie, Aristocrat.
Yeah, we're good. Me and Susie, we are good. Me and Aristocrat, we are good.
Possible that three and talk things out? Ó níbi tí mò ń lọ, sorry brother.
Okay.
Ẹ mọ̀ pé ẹ̀ ń ṣọmọdé, mi náà ń ṣọmọdé, gbogbo wa la mọ bó ṣe ń rò.
Oh my God.
Is it possible that you, Susie, and Aristocrat, please comment section, if I talk and well, let me know. The three of you have a private discussion about what is currently going on this matter.
We dey fighting. What kind of this? Hey,
Aristocrat náà mọ̀ wípé ibi láti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ Maxwell.
Jesus. Another platform talk about Maxwell.
Same thing, Susie. So three of you can have a heart-to-heart discussion and put a stop to all this rògbòdìyàn.
Can you hear all this?
And let's go back to where, and let's continue from where we stopped. We can never forget this platform. Ibi ni ọ̀rọ̀ Maxwell ti bẹ̀rẹ̀.
Crunch Queen, oh, Mama, Crunch Queen.
No, wow.
If you get my point very well, you must understand me that when I told them, when they said I was when I told them, like, this is the reason why they are doing what they are doing.
So another platform talk about justice for Mohbad, the Maxwell now. Ah, come on, guys. Who is doing what is doing?
And I understand them, but I told them, the thing is, don't malign my name to people. Don't spoil my name for people who love me because of whatever, you people are doing.
Uh-uh.
I don't have a problem about people talking about the glory is not for us because we always is for us to see.
But you can spoil my name on your platform. Madam Mercy, are you not there when CSL was spoiling our name on his
Supervise. You know? Yeah.
You see
Ah, they don't coach am
platform?
this, the question that you're supposed to ask him is this:
now. Yes,
I was on that show.
do you want Maxwell's topic to be
What?
on your platform.
discussed only on your platform?
Wow.
Exactly. Exactly. Phone is asking, I mean, put am for comment section. Una dey there.
No, see,
Good question supposed to be asked.
Madam Mercy, can you be there when TSL was talking shit about
see,
I heard everything now.
we have time.
on his platform?
Eh?
Point.
He said we get, what do they call am?
That day that was dragging you,
Which he say we get, bring damage, what he call am?
encourage. You know why?
I heard that.
Our platform is the only platform that is still making sense on G4S.
He was there.
That the platform is the only platform that is still making sense. Other platforms, they are nothing again.
And so, you have to, no, for real, because they're all shaking.
If you include yours, your platform
They're all shaking.
This guy na mumu.
I swear. Perfect. Nothing else. Just like that. It's not about Maxwell.
why you have that's what I'm trying to
This is not about justice for Mohbad.
Yeah, so let me tell you something here. If their definition of making sense is exactly what they're doing, and what they're doing there that I'm saying, if that's their definition of making sense, then that's good for them. All right? You see, one thing that I have never done and I will not do, I don't take glory for anything. It has never been in me to do. Anybody who is here the very first time on this issue that he spoke to Olori, no, that I went to his page, not I spoke to him earlier on before even Maxwell come to this place. Went to Olori, happy, praying for me, blah, blah. And I said, ah, ẹ̀gbọ́n, èmi ní kọ́kọ́ ni mo ṣe kíní yìí o. Èmi kọ́ initiate ideology gbogbo nǹkan tó wà around kíní yìí ni o. But ẹnìkan ló lọ tó lọ wá numbers àwọn lawyer because it wasn't me. Ẹ̀gbọ́n dẹ̀ ni ẹ̀ mo ní yeah, mo ní the name of the guy is Smart Leo. And he began to pray for Smart Leo that day. He began to pray for Smart Leo that day. Now, if it was other people, they will want to take all the accolades, all the flowers. But that is not me. If you do something right, I will tell you you do it right. Oh, they do me now. Nothing you fit do me. Confirmatory, nothing wey you fit do me. Unless I never get your time.
Right, you are calling the person saying, why are you not saying that Duke is doing something right on our platform?
And I said it, I said, okay, this guy did all these things. Not me.
Because it has to do with justice for Mohbad.
I was just the brain behind everything.
Why are you not saying that?
I was the one who was running the program.
No, now stop to the deceive yourself, man.
We were discussing. And it's not just me. All the panelists, everybody.
Somebody do something right.
We have people who get brain pass me now.
I will say you do something right.
Who is for the platform?
What is she doing that is wrong?
Do you understand? And everybody was discussing, bringing their own, ideas here and there, and we put everything together. We arrived, not me. All of us, we arrived at let's do this thing. On the Smart Leo say, oh yeah, super. Go. I said, no, you do it. At least you been a you go. Oh yeah, you to go. Then he went, search for those numbers online. He came back with four, but only one respond or two. That was it. So there is nothing hidden. Everything I've always said it on this platform. So back to what they were doing. If you said they were encouraging her to keep at it, to keep doing what she's doing, They know the reason why they are doing what they are doing. You understand? But we don't have any problem. We don't have any problem. They still call me that same day, and we still spoke even after that day. Do you understand? No, we don't have any problem. So, but mine is that I'm not that type of person that will tell you this, no. I don't do all of those book craps. We have a lot in our hand here, which Maxwell is one of it. No matter what you do, this is the platform that bettered Maxwell. Even if you go from Genesis to Revelation, that is the way it's going to stay. To infinity. Sure you get. To be sincere with you here, if they go to Comfy platform to discuss that issue of Maxwell, it's cool.
So we are being condemned. We are not supposed to talk about Maxwell. Wow.
If they go to other platforms, any platform to be discussing it, it's cool. But if you go to a platform whereby they are now cursing the person who bettered that idea, to me, I feel like it's uncalled for. You understand? You must not curse the person who bettered the idea.
Super.
Yeah, you can be on the platform and galvanize people to contribute.
I need an apology.
You beg who bring the idea, and who bring the idea, they fuck up in another different way.
I don't want to hear this again. I need an apology. I want an apology right now.
So you cannot. I beg.
I need an apology.
Àbíkẹ́ má bínú o.
So I'm not somebody that can talk about Maxwell in G4M. I small.
Àbíkẹ́ má bínú. Me, I dey beg you and everybody behave. Ẹ má bínú.
Mo kéré gan sí ẹ nínú J4M yìí, I small.
No vex. Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú.
Me, I small for this J4M.
Abeg, no vex. Ẹ má bínú. Ẹ jọ̀ọ́.
Ọlọ́run máa bá mi bà ti gbogbo yín jẹ́ pátápátá ni. Ọlọ́run máa bá mi bà ti gbogbo yín jẹ́. Èmi kéré ní J4M for me to discuss about Maxwell.
Even the question at the end of the day was never answered.
Èmi Àdùkẹ́ Ọ̀kìn. Me, I small.
Abi? The question was never answered.
I said okay. I said okay.
Boja, Boja, the question was never answered, yeah?
It was never answered now.
Uh-huh.
It was never answered. It's just parabolating around the answer. It's just looking for, if you understand Yoruba, it's just looking for, we call it Awawi.
No, he has answered it. No, he has answered it. Ó ti dáhùn. He don't answer. He don't answer.
And the answer he gave was because it's your own talking about any suru, any suru.
He don't answer. He don't answer. He said Aristocrat and Susie came to my platform.
The answer. I understand. Àwáwí sì ni. Àwáwí ni. It's just ó kàn fẹ́ fi kọ́ platform yìí lọ́rùn ni.
He just picked up from nowhere from my platform.
Your platform is not the issue. Àwáwí ni. Ó kàn ṣàwáwí ni. Supervibe is just doing àwáwí at this point. Àwáwí ni. They should tell us what they know behind the scene that we don't know. These people, eh? Àwọn host ló máa ń jẹ́ kí.
The original creator. You are not the one who bettered the idea. So for you coming out the person who bettered the idea without doing you any wrong, me will share now, and just keep cussing at me for no reason. I think that is where they got it wrong. They should have been the one to correct her immediately. That no, you don't do that. Let's just do what we're here for.
Ṣé wọn ò lè béèrè evidence? But ẹ má béèrè gbogbo yín, you people are all hypocrite o.
Play your own part. And
Ẹ má béèrè evidence lọ́wọ́ mi náà.
They would have corrected who that you don't do what? You don't do what?
You people should go and ask him for evidence of where I got him.
Who? So who? I don't understand. Even Trump, United States of America, who, President Tinubu, who they not talk about?
No, people need to go and ask him for the evidence.
Who they not they say, ah, come on now.
You people need to go and ask him for the evidence of where, who the hell is he?
Too much of pride is not good. Oh. Too much of pride. When people are too proud of themselves, it's not good. You can be proud of yourself, but put it in a level that don't feel that you are better than any other person. Put yourself on your level. Yes.
Kó máa wá ṣépè so that people can now see what you're doing. Now I listened to what they were doing this afternoon, to the crap they were doing this afternoon. So and I'm like, okay, listen, I look at these people. Hmm? You want to galvanize people to do things, but you keep coming at the person who did it.
I'm doing crap in my own platform.
That is wrong.
I'm doing crap in my own platform.
Look at these people.
In my own view, that is totally wrong.
They call us these people. So we are people.
So today, I gave them like we said yesterday.
Thank God you know we are people.
Yesterday, stop everything about my name, which is true because I did you no wrong.
Pride won't finish you.
I did you no wrong. So stop talking about me.
Who is your name? Who goes you? Who is you?
Hmm? Leave my fuck alone.
Who are you? Who the hell are you?
Focus on what you're focusing on and do your thing.
Who the who's you?
Do your thing.
Why you don't mention your name?
You mustn't include my name in everything before people can contribute money if they want to.
Come on, get out.
If they want to. There is something here. But let's just leave that anyway. So that is that about that.
There's something what let them leave that. Now so una dey play, so una dey lie.
One good thing is that one good thing is that whatever anybody is doing, whatever people are doing, there is this thing that we judge all of us, which is called posterity.
I will dey cut story short, short.
You understand? So it's as simple as ABC. Mine is that if you do something good, the judge is out there. If you do something bad, the judge is out there. The person will judge. So there is no gainsaying this person, that person, this one, that one, that one. No, nobody get time. We're moving train, so whatever it is, we're moving.
Okay. Ẹ má bínú, I will say it again. Please chat Aristocrat on the way out. Lórí ọ̀rọ̀ ìjọ, má bínú. Chat Aristocrat.
Me, I don't sabi sharp people. Now where me I all wrong with that crunch queen.
But Crunchy Queen, did he even tell you there was issue between him and Aristocrats?
Me as a person, I know I be very, very bad at those things. I know sabi
Eh?
All right.
how then they do all of those.
All right.
How then they do all of happen naturally. Yeah. So when things happen naturally, everything will be cool. Let the wind blow. Let it just happen naturally. Good. We are good.
Ṣe eléyìí burúkú bingo. Why are you not discussing the justice for Mohbad?
Good. And it's just like that.
Just want to be me. Why do you want to be me? And you be doing all these things with envy. You be doing it with envy. Ẹ má pa mí o, ṣé you get? Because ẹ̀yin olórí burúkú, these people, if you have envy spirit, you can kill. Anybody with envy spirit can kill because you want to be that person, and you won't be, because you cannot be that person. So you want to take that person away so that it is only you that me, me, me. No, it's not possible. Be yourself. Like me now, me, I no dey look anybody. I no dey look. I just dey my own. Just me, I just free. Man, just free. That's why as you see me like this, now so you go see me. If as I dey natural like this for YouTube now, I'm natural here because I did not use filter on YouTube. I did not use filter even on Facebook. Even on Facebook. Me, I don't have filter. There's no filter on Facebook. This is me on Facebook. This is how you will see me. This is me on Facebook. But here on TikTok, I use filter. This is me on Facebook. This is me on YouTube. I did not use anything on YouTube. I did not use anything on Facebook. This is me like this. You see me. If you meet me for outside, you go see me like this. Why would you want to be somebody else? Why? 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 Because you cannot be me. See the length you went. Eh? See the way you, in fact, you want to do, it's me, I will pepper her. You cannot pepper me. You don't have anything to pepper me. Oh, ni. Even you going to my village, going to my mother's house to go and kidnap my mother, to go and abduct my mother. Did you see anything fake? Have I told you that anything pé bóyá we are not living in pé kinní kan o, I'm not from that place? Did I tell you I'm from Lagos State? Ṣé mi rí Lagos State ń bẹ̀ ni? Kí n máa fi parọ́ pé o ọmọ Èkó lè ní àbí pé o my mother is in Lagos and let me ṣé no. So what is the thing that tó fẹ́ fi bully me? I don't mean tí mọ̀. You have several things that I can use to bully you. Ó jalè, ó lè ní ẹ̀ náà. Kò sí nǹkan tó fẹ́ fi bully mi. It is when tí bá ti parọ́ fún ẹ pé bí mo ṣe jẹ́ rèé o, bí mo ṣe rí rèé o, kinní kan rèé o. That is when you will tó bá debunk mi tó dẹ̀ rí the true colour, the true me. Tí ò kì í ṣe irọ́ tí mò ń pa pé Bóyá mò ń parọ́. Tó bá ti wá rí the true me tó fi debunk, that is when you are going to shame me. But you have nothing to shame me, Lati. I've never told you my mother is living in a mansion àbí pé ó gbé ní kinní. Àbólórí burúkú ni ẹ́. Ìwọ àtàrífà lẹjọ́ ń parọ́ fúnra yín. Ẹ ní ìyá mi nìyá Bọ́sẹ̀ o. Àtolúwátósìn. That when we get to the bridge, we will cross it. A bá débẹ̀, a cross it. Ẹ akúmọ̀ mi ò àwẹ̀. Ẹ akúmọ̀ mi àwẹ̀ o. Ọmọ kì mo múlẹ̀ ra ihò bí ààyè gbé. Ẹ akúmọ̀ mi àwẹ̀ o. Àwẹ̀ mi. Ẹ akúmọ̀ mi ò àwẹ̀. Ẹ akúmọ̀ mi àwẹ̀ o. Ọmọ kì mo múlẹ̀ ra ihò bí ààyè gbé. Ẹ àkúmọ̀ mi àwẹ̀ o. Ta ló mọ mí ní orí yẹn? Ẹ àkúmọ̀ mi ò àwẹ̀, àwẹ̀ mi. Ẹ àkúmọ̀ mi àwẹ̀ o. Ọmọ kì mo múlẹ̀ ra ihò bí ààyè gbé. Ẹ àkúmọ̀ mi àwẹ̀ o. Ta ló mọ mí ní orí yẹn? Olúwa kú iṣẹ́ o, ẹ́. Bàbá mi kú iṣẹ́ o, wá. Igi kan wí aṣubú mọ̀rọ̀ ògùrò retete o. Olúwa kú iṣẹ́ o, kú iṣẹ́ rẹ o. Olúwa kú iṣẹ́ o. Ta ló mọ mí ní the first one yẹn? Ọmọ kì mọ múlẹ̀ ra ihò bí ààyè gbé. Ẹ àkúmọ̀ mi àwẹ̀ o. Mummy Trust No One, kí ni ìtumọ̀ orin yẹn? Ìyàwó wa.
Ok, pé ojúlé ọmọ tí a fi ṣe aṣọ kò ní kú mọ́ wa lọ́wọ́. Ṣé mo correct?
Yes, ẹ jẹ́ n pàtẹ́wọ́ fún. Mummy Joy My Heart, ẹ kú jọ́ mẹ́ta. Mummy Joy My Heart, ẹ sá lọ lẹ́nu, ẹ sá lọ. Mummy Joy My Heart, wọn ò sá lọ lẹ́nu, wọ́n wà pẹ̀lú wa. Ó dà pé Èkìtì ni, ṣé Èkìtì ní? Òkè, ẹ jẹ́ n tún kọrin yẹn. Ó dà pé torí orin Èkìtì tí mo kọ yẹn, wọ́n fún mi ní kí ẹ jẹ́ n kọrin dáadáa, bóyá wọ́n máa tún fún mi ní gift tó ń gba yìí. Okay. Erin wọ́wọ́wọ́ Jésù ní màá sìn o. Erin wọ́wọ́wọ́ Jésù ní màá sìn o jàre. Erin wọ́wọ́wọ́ Jésù ní màá sìn o. Erin wọ́wọ́wọ́ Jésù ní màá sìn o jàre. Erin wọ́wọ́wọ́ Jésù ní màá sìn o. Oyèwé ló tún kù. Ìyàwó mi ṣáà lórí Èkìtì ni. Ẹ mórí Èkìtì kankan ni. Ẹ
Ṣé tí mi lè kọ́, ṣùgbọ́n tó bá sọ mo gbọ́ dáadáa, ṣùgbọ́n tó bá mi lè kọ́. Mi lè kọ́.
Ẹ lè kọ́. Ee, Mummy Joy My Heart nìyẹn jàre. Ẹ ṣé, thank you. Ah, Èkìtì ni wọ́n o. Ah, ibo wá làwọn orin Èkìtì wà o. Ee, ó kàn dẹ̀ máa ń ya sí mi lẹ́nu ni o. Mo ti gbàgbé. Ó máa ń ya sí mi lẹ́nu. Lórí burúkú Láti. Ó lé mi, ó ní ó lọ́kọ mi ọmọ Òkìtì pupa. Mo rò pé ayé ẹ fẹ́ bàjẹ́. Mo rò pé ayé ẹ fẹ́ rún. Olórí burúkú. Ok, Mummy JK, Mummy.
Iṣẹ́ ti dé ni, wọn sì ń bí omi déke busy lẹ́nu ọjọ́ mẹ́ta. She's not here. Èkìtì ni wọ́n. She's from Èkìtì, yes. Àkìlà ó ti ṣe yí sí o, Èkìtì kété. Èkìtì jákèjádò, Èkìtì kété. Àti rúnka ìwà o, Èkìtì kété. Èkìtì jákèjádò, Èkìtì kété. Àti rúnka ìwà o, Èkìtì kété. Ìyẹn simple.
Ẹ kú rántí ilé o mọ. Ọkàn lè fà yín nìyẹn, ẹ kú rántí ilé o.
Yes o, yes o, yes o. Ìyanra èyé, ìyanra èyé lọ́yọ̀ọ́, èyé lọ́yọ̀ọ́,
Èèyàn gbọ́dọ̀ máa lọ lé lẹ́kọ̀ọ̀kan. Èèyàn gbọ́dọ̀ máa lọ lé lẹ́kọ̀ọ̀kan because
èyé lọ́yọ̀ọ́, ìyanra, èyé lọ́yọ̀ọ́, ìyanra. Yéè, ó ga. Èkìtì máa ń dùn, Èkìtì, Èkìtì, Èkìtì iyán, iyán ni tí wọ́n á fi iyán wọ́n á fi tẹ́ lọ́rùn.
Mọ́mí kọ́fì èèyàn ríà. Mọ́mí kọ́fì èèyàn ríà.
Ah, ẹ̀yin náà máa sọ Èkìtì, èèyàn rí a, ẹ máa ṣe like Èkìtì. Ah, iyán á dùn lẹ́rù rẹ, iyán á dùn lẹ́rù rẹ, ìyá èyí Ọ̀yọ́, èyí Ọ̀yọ́, iyán á rùn lẹ́rù rẹ, á yùn, iyán á yùn lẹ́rù rẹ. Ṣé ti gbọ́? Iyán á yùn lẹ́rù rẹ. Kí ni mo sọ yẹn? Iyán máa dùn lẹ́nu yín.
Iyán máa dùn lẹ́nu wa bí oyin.
Nǹkan tí mo sọ nìyẹn.
Iyán dùn, anybody mọ̀ pé iyán dùn.
Ẹ̀hẹ́n, a máa lọ sèré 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 sóbi ṣeré nìyẹn. Ẹ hàn pé tẹ́kìtì ò bá jẹ, tí Èkìtì ò bá jẹ yán in a day, ah, ọ̀tá wọn fẹ́ kú nìyẹn. Yes, áyùn lẹ́rùn rẹ, yes, áyùn lẹ́rùn rẹ. Tó bá jẹ yán in a day, ó máa dàbí pọ́n sick ni. Ó máa dàbí pọ́n sick. Ah, wọ́n sick ni o. Pàtí ọkọ mi wà lọ́dọ̀ mi, tí mi ò bá ti gúnyán báyìí, ah, tí mo bá ti gúnyán in a week báyìí, wọ́n máa ṣe bí pé wọ́n sick. Irọ́ ni o, wọ́n sick. Wọ́n sick torí pé ẹ̀ tí gúnyán ni. Torí pé ẹ̀ tí gúnyán ni. Tí wọ́n bá, tẹ́ ẹ̀ bá ṣe, tẹ́ ẹ̀ bá gúnyán in a week, bí a kẹ́ gúnyán, èmi ń tèmi Sunday ni máa ń gúnyán because I don't have that time. Sunday, àgúnyán, iyán máa ń dàbí oúnjẹ ọdún. Á dàbí oúnjẹ ọdún, so iyán ọjọ́ Sunday ni. Tí ìyá ọkọ mi bá jẹ báyìí, tó bá ti mọ̀ pé tí tẹ́ bá ti ń bẹ iṣu lọ́wọ́, tẹ́ ẹ̀ bá ní, "Ọ̀yá èyí bá mi gbé kinní kan níbẹ̀ yẹn, kinní kan, kinní kan." Kẹ́ tó sọ pé èyí bá mi gbé, kí wọ́n ti dìde, wọ́n ti máa gbé gbá, wọ́n ti máa báwo, wọ́n ti máa ṣe fẹ́rẹ́, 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 fẹ́rẹ́. Ìkan tẹ́ ẹ̀ bá rán wọ́n ti máa ṣe. Àá, kí ló dé? Torí iyán. Torí iyán, wọ́n like iyán jù, kí ló ṣẹlẹ̀? Ah, iyán, iyán, iyán ẹ̀mí. Wọ́n like iyán, Èkìtì like iyán o. Ah, ẹ má bá wọn fi iyán ṣeré o. Wọ́n lè fẹ́, wọ́n lè ètí yín torí iyán tẹ̀ fún wọn jẹ o. Ah, kẹ wá jẹ́yàwó wọn. Ṣé ẹ máa lẹ́ẹ̀ṣẹ̀ rice ni? Ẹ máa lẹ́ẹ̀ṣẹ̀ rice. Ẹ fún ìyá ọkọ yín ní rice gan-an. Ẹ fún wọn ní rice gan-an, máa jẹ́ bíi pé bóyá yẹ̀pẹ̀lẹ́ fún wọn. Tọ́ máa ṣe bá wọn máa ṣe, "Ah, ẹ jẹun ni, kí ló dé? À, ẹ jẹ́ ọbẹ̀ yẹn dùn gan, ẹ jẹ́." Ah, wọ́n ní wọ́n lè láwọn ti yó. Gbà tó bá fẹ́ sọ yín lẹ́nu, tọ́n bá jẹun, ẹ máa wá bẹ ṣe máa lọ gúnyán. Iyán ni o, wọ́n like iyán gan. Ah, Èkìtì. Wọ́n like iyán. Àwa náà like iyán o. I like iyán, but kí wọ́n á ṣe pé iyán, iyán bí Èkìtì, àwọn Èkìtì yẹn. Ah, no, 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 no. Èkìtì like iyán. Èkìtì. Wọ́n lè jẹ́ láàárọ̀, ọ̀sán, alẹ́, kán tún jí lọ́jọ́ kejì gé, àárọ̀, ọ̀sán, alẹ́, kán tún jí ègé. Ah, kí ló dé? Ikùn yẹn kàn rí tandi ni. Iyán, iyán, iyán ìní, iyán ìní, iyán. Hey! Okùn èyé, okùn èyé bọ̀sẹ̀. Ah, Mr. Titus, ẹ fẹ́ wá sọ Èkìtì fún wa nìyẹn o.
Okun àbá.
Ọ̀gá Titus, bàbá ọkọ mi.
Okun àbá.
I love Anyu. I love Anyu.
Yes o. Ẹ lọ kiri.
Anyu.
Èwo ló ń jayé? Titus Taylor ti sọnù wá màrí rẹ̀ jọ. Titus Taylor ti sọnù sílùú òyìnbó. Ẹ́ kí ló ń jẹ aáyán? Ah, you don't know what is aáyán. Aáyán is cockroach o. Titus Taylor like cockroach. Ah, aáyán is cockroach.
Ah, okay.
It is iyán, iyán, iyán. So that's aáyán that because you saw mommy, this mommy that wrote it. You saw that mommy that wrote iyán aáyán there. That aáyán that you wanted to say is, she wanted to say that iyán á dùn lẹ́nu ẹ. That aáyán is iyán it á dùn lẹ́nu ẹ. So that was what she wrote. She corrected me that iyán á yùn lẹ́rùn rẹ. Ṣé you understand? So you read it and you wanted to say it. So that was what she Ayùn is á dùn lẹ́nu ẹ, but iyán is iyán, not aáyán.
Okay. I thought Inyo was Anyo.
No, aáyán is cockroach.
No problem. Thanks for the correction.
Ẹ̀yin ọmọ ìlú òyìnbó gan, kí la máa ti ṣe tí í síra ẹ̀ ẹ́ mi kọ́ alọ́lé, mi kọ́ alọ́lé Titus, mi kọ́ alọ́lé wé lọ́lé, mi kọ́ alọ́lé nùgbẹ̀dàgbẹ̀dà ká lọ́lé, àbí èdè wo mo sọ?
After J4, Mama Lole, after J4, Mama Lole, Mama.
All right now, that's nice. Ọ̀gá èdè Oǹdó àti kìíní dẹ̀ dá, èdè Yorùbá dá. Bóyá Titus ò kì í sọ, Titus ò kì í sọ.
Ẹ jẹ́ kí bàbá kọ́ mi. Ẹ jẹ́ kó kọrin fún wa. Ẹ jẹ́ kó kọrin Èkìtì fún wa.
Ah! Bàbá ọkọ yín ò lè, ṣé bàbá ọkọ yín tó mọ áyán, tó mọ iyán ló fẹ́ mọ orin? Ah! Ẹ fẹ́ dalẹ̀ rú nìyẹn o, ẹ fẹ́ dalẹ̀ rú, ẹ fẹ́ dalẹ̀ rú. Bàbá ọkọ yín tó mọ áyán àti iyán.
I don't know any song.
Wọ́n fẹ́ fún wa láyé jẹ. Bàbá ọkọ ní kán gbé aáyán wá.
Ó ga. Iyán áyán lẹ́rùn rẹ̀. Ẹ̀já máa àmọ́ mi lè rí ṣẹ̀ṣẹ̀ dé ni. Ó lágbára. Dídùn lọ́sàn-án so. Láti mi ò tí yọkùn lọ́rùn ẹ o. Mo fún okùn yẹn, mo fún pa ni, mo fún okùn yẹn pa mọ́ ẹ lọ́rùn ni, o ò tí mọ̀ kankan. Lọ́sẹ̀ yìí láti wàá ké wáyọ̀ àlà, wàá ké wáyọ̀ àlà, wàá ké wáyọ̀ àlà tí ò sẹ́ni tó máa rẹ̀ ẹ́ lẹ́kún. Àwọn ọmọ Egypt tó kó sí sórí platform kan wọn lè gbà ẹ́. Àwọn ọmọ Egypt tó kó sí kínní, ó ló fẹ́ ṣe birthday. Ẹ̀ tó wá ká ló wá announce fún. Ṣáwọn ọmọ Egypt ló fẹ́ ṣe? Ah, láti tiẹ̀ ti bá ẹ. Ó fẹ́ ṣe birthday. Ó wá ń sọ fún àwọn ọmọ Egypt. Àbọ̀mọ bàbá fọ́jú ló ń sọ fún. Àbí ta ló ń sọ fún náà? Ó ń sọ fún ọmọ onílé. Àbí ta ni? Ìkan ògbé kan, kínní kan jàgo. Sọ fọ́mọ onílé pé ó fẹ́ ṣe birthday. Ṣé tọ́mọ onílé gan bá rí jágbà lọ́wọ́ ẹ̀, ṣé kò ní jàgbà? Ó fẹ́ ṣe birthday. Máa ṣe birthday, ṣé nìkan mú ẹ so ni? Nonsense. Ìwọ announce nísìnyí o, ìwọ fẹ́ ṣe birthday o, orí pórí ẹ̀ ò pé.
Ṣó yẹ kó máa ṣe birthday sí? Ṣó yẹ kó máa ṣe birthday sí? Mọ́ bí ẹni láti ìwọ fẹ́ ṣe birthday o. Abájọ òun náà ṣe wọ́ Adéwùmí tán ṣe wọ́ mọ́ra. What you ordered for, ọ̀rẹ́ dàbí ọ̀rọ̀ what you ordered for versus what you got. Ẹlẹ́rìíbú ìyẹn náà tiẹ̀ bingo, ó máa gbókun tiẹ̀ ní on the 14th. Kò rí game, kò rí game TikTok, kò rí ṣe, kò lè play game. Ọmọ tó lòun fẹ́ bá play game, bóyá yẹn fuck ẹ̀ up ni o, àbí olórí burúkú ẹ̀ ò rí àwọn gifter olóṣì. Àwọn aláyé tí yín ti tán, ẹ ti jẹ́ tán lórí ìkànnì yìí, ẹ ti jẹ́ tán. Kí ni mo sọ? Ẹ ti jẹ́ tán, ẹ ti jẹ́ tán. Kọ́ tí wọ́n máa bá yín pò, tí màá bá yín pò, à ẹ ní pé ẹ ní ṣeré ẹ̀mọ́sẹ̀ ṣe ló lórí burúkú nìyí ni. Àní mi ò ní yọ okùn lọ́rùn ẹ̀wọ̀ láti wàá máa jẹ́ ni, wàá máa jẹ́ ni. Ìwọ wèrè játijàti. Olóṣì. Ọmọ láti wèrè olódo. Mi ò mọ kéèyàn jólódo. Wàá tún máa láti á máa copy ẹ̀ báyìí, á tún kọ orúkọ ẹ̀ sílẹ̀. Láti á máa jí ẹ wò báyìí, á tún máa kọ orúkọ ẹ̀ sílẹ̀. Ẹyọ yìí eléyìí láyé mi. Kí láti tún máa jíyàn wò kó tún máa kọ orúkọ ẹ̀ sílẹ̀. Láti copy copy copycat olódo. Wọ́n tún máa fojú ẹ̀ rí wò ó, wàá lóò ní ṣeré ẹ̀ mọ́. Èmi ò ṣe jura mi lọ, but sórí ẹnu mi tí mo máa fi dí pẹ̀lú ẹ̀yà ẹnu yìí ni mo máa fi dí pẹ̀lú ẹ̀. Tó bá dẹ̀ ti ń ṣorí ibú ẹ̀, máa ra máa wò ẹ́ ní kọ́nà, máa wò ẹ́ ní kọ́nà kọ́nà ni màá ti máa wò ẹ́. Olófo lófo játijàti, nonsensical boy. Wo ló ṣì játijàti wèrè. Ẹlẹ́wọ̀n fẹ́lẹ́wọ̀n, ẹlẹ́wọ̀n fẹ́lẹ́wọ̀n, ẹlẹ́wọ̀n játijàti. Ìyàwó ẹ̀gbọ́n ẹlẹ́wọ̀n ni, ó yẹ kán gbé ìyàwó ẹ̀ Bílíkì, ó yẹ kán gbé sẹ́wọ̀n ni, because ó lọ ń kó ó lọ ń ṣe child trafficking. Child trafficking lẹ́ ń ṣe náà. Ẹ lọ́n fọmọ àlẹ́ lọ fi ń gba owó gọ́ọ̀mẹ̀ntì. Ẹ ń fọmọ àlè gbowó lọ́wọ́ ìjọba. Ṣé ẹ rí pé ó lè ní àtọkọ àtìyàwó yẹ kán gba yín sínú inú sẹ́ẹ̀lì ẹ̀yin wèrè ọmọ òṣì. Ẹ tẹ̀ dúró náà. Kí ni ìdí tí Peller àti Carterefe, kí ló dé tó fi ń jà lánàá, tó fi ń ṣe gbàgbé, tó fi fọ́ mọ́tò ara wọn? Abẹ́rẹ́ pé owó ló ń gun àwọn bọ̀bọ̀ ẹ̀. Owó ló ń gùn wọn o. Owó tí wọ́n ṣiṣẹ́ fún.
Wọ́n yọ̀.
Kẹ́ẹ̀dẹ̀ jókòó bí eléyìí sínú ilé yín.
Wọ́n yọ̀ nígbà wọ́n rí jẹ tí wọ́n.
Kẹ́ẹ̀dẹ̀ jókòó báyìí. Kẹ́ẹ̀dẹ̀ máa cash $11,000 lórí ìjókòó ẹyọ kan. $11,000 in a day, in a day, $11,000. Tí kò ń ṣòwò ọdún kan o, kò ń ṣòwò ọdún kan o. Ah! Kò ń ṣe pé bóyá owó tẹ́ pé bóyá owó oṣù 6 àbí owó kìíní. No, it just a day, 11,000.
Yeah, serious money, man. They're making money.
Abẹ́rẹ́ bó ṣe ń fọwọ́ tó ara wọn nítorí pé kí ni? Just because.
Owó yẹn ti wà ń bẹ̀, wọ́n á kàn lè jókòó, wọ́n make 11,000 lẹ́yìn tó bá tún dọ̀la, wọ́n á tún make èyí tó tún ju, ó tún ó possible kó tún jù lọ. Ẹ wo bó ṣe ń fọ́ mọ́tò ara wọn, kí ló dé? And my advice to this guy ni pé kó wà very careful. Nǹkan ò ní gba ọlọ́bí òrèrè, kó wà very very careful. This guy, wọ́n envy ẹ̀ gan, wọ́n envy ẹ̀yìn bọ̀bọ̀ yìí.
Both of them are friends.
Wọ́n envy ẹ̀.
Both of them are friends. They're very good friends. What you're seeing on social media is content. They planned it before.
Kí ló ń ṣe? Ṣé wọ́n cruise?
They planned it before. They planned it before they did it.
Ṣé wọ́n cruise ni?
So, somebody probably. Do you know how much those cars are? They're not expensive cars at all. So they could have used their Ferraris. Let them try it with Ferrari. They should go and buy Ferrari each and break it. Or Lamborghini. They're not serious. They're just entertaining the
But even at that, this guy should be very careful, honestly. I'm not even now talking about Carter Efe alone. He should be very careful. Then the way to show owó yẹn gan, he should be careful. Honestly, this boy kò mọ bó ṣe rọra ń jayé tán dẹ̀ máa jẹ́ pẹ́ o. Tó ṣe ń ṣó owó tó ń gbà kíní kan kíní kan, kò yẹ kó ṣó ẹ̀ òótọ́. Because àwọn èèyàn tó bá ti rí, the best ni pé kán má rí. Tó bá fi lè rí bá enviness ẹ̀ máa bẹ̀rẹ̀ ni. Ẹ̀yẹ wo girl tó ń ta òbò lórí Facebook yẹn. Yeah. Girl tó ń ta òbò lórí Facebook yẹn is, I'm not encouraging her o, no, I'm not encouraging her. Ṣé àmọ́ pé girl yẹn ti ń ta òbò yẹn títí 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 tó fi make owó tó make yẹn? Ah, it's not that I'm encouraging her, no, I'm not. Mo kàn fẹ́ mú nǹkan kan jáde ni. Ó ti ń tà á títí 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 tówó yẹn fi accumulate to that huge amount. Ọjọ́ tó ṣí owó yẹn báyìí tó post ẹ̀, ìjọ yẹn ni wàhálà ti bẹ̀rẹ̀ sí. Ìjọ yẹn òun dẹ̀ ń ṣe kó máa fi encourage, bóyá ó fi encourage àwọn Áfíríkà máa ṣí òbò pé òbò títà òun ló pè o, kó kàn ṣí one second, one second, òun ló ń pè ọ́, kó máa fi pé káwọn èèyàn máa envy òun, òun kán mọ̀ bó ṣe tóbi tó. Wọ́n dẹ̀ bring ọmọ yẹn down. So that is what I'm saying, wípé kó wà very careful, pé kó má máa ṣe làwùlàwù bí kó máa expose owó ẹ̀ bẹ́yẹn. Gbogbo nǹkan láyé ìwọ̀ntúnwọ̀nsì ni, ìwọ̀ntúnwọ̀nsì, ẹ get? Because mo rí live kan tí mo wà lánàá tí wọ́n ti ń sọ pé, mo kàn ń gbọ́ ni, tó ń sọ pé ẹrú Peller yẹn, kí ló ń ṣe, iṣẹ́ wo ló ń ṣe, ó kàn máa jókòó wájú owó tó ń mé kíní kan kìíní ẹ tó understand. So irú nǹkan bẹ́ẹ̀ yẹn wà, ó need láti wà very very careful. Ó ga o.
Ó deserve wọ́n ṣe criticize ẹ̀ deserve wọ́n ṣe. Bàbá yẹn ò gbọ́n rárá. Bóyá ìyá ẹ̀ dẹ̀ ń bá sọ tí ò gbà ní, I don't know.
Ìyá ìyá ó ní my mommy, ó ní my mommy is calling my, ó ní mama dey call me, ó ní my mommy is calling me.
Ṣé kò rí ọ̀bá sọ
Ibẹ̀ yẹn nìyá ẹ̀ ti ń pè, ìyá ẹ̀ dẹ̀ ń pè sí kì ló yẹ kó wà very very careful.
Báyìí ń sìn kí wọ́n á máa sọ pé mò ń give sí Peller yẹn tẹ́lẹ̀, mò ń give tiẹ̀ pé àmọ́ like content yẹn. Alákọ̀ọ́kọ́, ó torí Jarvis ó lọ wó mọ́tò. Ẹlẹ́ẹ̀kejì, ó tún ṣe kinní kan. Wọ́n tún ṣeré gèlè, wọ́n tún wó mọ́tò. Màá sọ pé mò ń gift irú èèyàn bẹ́ẹ̀ yẹn. Ká má rí lolúwa wí.
Ẹ mostly ibi tí owó ẹ̀jẹ̀ ti ń wá outside Nigeria ni. Kò ń ṣe Nigerians gan náà really ń gift ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Àwọn outside
Nàìjíríà náà wọ́n ṣiṣẹ́, àwọn náà wọ́n ṣiṣẹ́ owó kó ti di pé wọ́n rí owó tó ń fún yẹn.
So bó ṣe ń fọ́ mọ́tò fọ́ mọ́tò, á believe pé bóyá ẹ kárípò fi o, bóyá àwọn ọ̀dẹ̀ ní ìró bẹ́ẹ̀ ṣá o. But àwa Nigerians, àwa máa rò bẹ́ẹ̀ pé ká lóun fi òun ṣiṣẹ́ ẹni tó ń gbowó oṣù, àbí pé o làágùn làágùn kó tó rí owó yẹn.
Ò ní máa sọ pé òun fọ́ mọ́tò, ẹ wá ń fọ́ mọ́tò ṣeré. Wọn kò ń ṣerú yẹn lèèyàn fi ń ṣeré náà. Ṣerú yẹn lèèyàn máa fi ń ṣe téèyàn fi ń ṣọ̀rẹ́ ni. Ẹ wá ń fọ́ mọ́tò ara yẹn tí mo pé tẹ bá ti lọ jókòó ọjọ́ kan. It's not good. Yes, it is not good. Ẹ fi ń ṣe, ẹ fi ń jẹ́ kí àwọn tí ò tẹ̀ tí rí rárá, tí ò tẹ̀ tí rí irú mọ́tò yẹn, tẹ́kọ̀ wọ́n sì ń bẹ̀bẹ̀ fún second hand. Ẹ ń fi wọ́n sínú ìrònú pé ẹ ti understand, kò yẹ kó ṣe bẹ́ẹ̀ yẹn. Kò ń ṣe yẹn náà fi ń ṣe ọ̀rẹ́ pé we planned it, ẹ plan pé máa fọ́ mọ́tò. Kí ló dé? A sì rí nínú àwọn boys tó ń jọ dúró lánàá ẹ̀ tẹ́ pé they don't have car. Kódà náà, at least ẹ máa ro tàwọn, ẹ máa ro àwọn tó tẹ̀ tí ní tó yẹn, ẹ máa ro tiwọn, because wọ́n máa rò pé mi tẹ̀mí dẹ̀ wá mọ́tò ẹ̀ dẹ̀. Kódà wọ́n ṣe bẹ́ẹ̀ yẹn àtọ̀, wọ́n ṣe bẹ́ẹ̀. It needs proper orientation. If not, kódà because nǹkan tó ń ṣe é sì ni pé ọmọdé ó ti wo ní account ọmọ iye tó wà ń bẹ̀, ọmọdé ni ó máa ń sọ̀nà pé àwọn ọmọdé kìíní kan pé nǹkan tó iye tó wà nínú account wọ́n ń ṣe bẹ́ẹ̀. Wàrà máa jẹ́, wàrà máa ṣe, wàá dẹ̀ wàrà máa bìzàbìzà fáwọn ọ̀rẹ́ ẹ̀ tí ò tí ní kankan, wàá máa ra bìzàbìzà fún wọn. Wọ́n ṣe bẹ́ẹ̀ yẹn, wàrà máa ṣe ni. Ọ̀pọ̀lọ́ tó fọ́nú mọ́lẹ̀ tó ṣe kínní gan ikú pa, àmì ọ̀pọ̀lọ́ tó gentle ikú pa ń bèlè tí tó fọ́nú mọ́lẹ̀.
Sister Comfy, sorry. I call panelists and the commenters. Ọ̀rọ̀ ìṣe ń sọ yìí. Content creator ni wọ́n ti gbé mọ́tò mi fún sí E-Money àti one guy tó ti fún ní another mọ́tò tó àwọn tó wà Nàìjíríà náà fún lówó. Content kìíní ni orí kìíní tí ẹlẹ́mi ti máa ń wò, kí lè yan wa each talk. Ẹ lọ wò ó dáadáa. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń think about it is not that way. Wọ́n mọ ohun tí wọ́n ń ṣe. Wọ́n ti fún mọ́tò mi lẹ́nìí náà. Ẹ bá rí mọ́tò ńlá tuntun tán fún, wọ́n tún fún lówó àwọn E-Money and I forgotten the other guy's name. Bẹ́ẹ̀ báwa ṣe ń wò view yẹn kọ́ ni ìwé content creator ni. So ó mọ ohun tí ó ń ṣe. Ọ̀rọ̀ pé kó bá ṣiṣẹ́ kò ṣiṣẹ́, ó ń give out to people. So nǹkan díẹ̀ tèmi ní kí n add mọ́ nìyẹn.
Ẹ ṣé, thank you ma. Ẹ bọ̀, even at that, nǹkan tí mò ń sọ ní pé kò yẹ irú eré yẹn kọ́ ló yẹ kán ṣe sẹ́. Irú eré yẹn kọ́ ló yẹ kán ṣe. Okay, gave him 3 days ago. Bóyá ọ̀rọ̀ yẹn kan ti ṣe.
Yeah, I agree with you. As in, it encourages other youths that don't have to probably go out and sell their soul to get. I'm going to use that word, sell their soul to get, do anything possible to get. It's possible that when they were even doing it, they didn't realize exactly the reason why they were doing it. Because most of these content creators, they have handlers, they have like organizations that guide them step by step. And I believe Pella has one, Jarvis has one. They tell them, they orchestrate everything, day-to-day activity for them. They look like they're in control, but they're not really. They're following scripts most of the time. But yeah, it's all good.
He is always destructive in his content to the extent he lost Jarvis. Ah, àti lè sọ pé outrightly pé ó lost Jarvis. They are still in love o. Jarvis and that guy, they are still in love. Wọ́n yìí máa ń ṣe love, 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 love. Ojú ìmọ̀lẹ́ Jarvis gan ò kúrò lọ́tí. Jarvis gan, Jarvis loved that guy. She loves him. Yes, ó jọ bẹ́ẹ̀.
Ó má lè ṣe pé bẹ́ẹ̀ content ní Jarvis ń fi ṣiṣá. Ẹ̀kọ́ obìnrin wà ó wà somehow. Okay, ẹ ṣé gan ni o, thank you. Tomorrow is Mide. Ta ni Mide? Mide of Celestia.
Ní comment section.
Sister Comfy, ẹ ṣerun, ẹ ṣerun,
Ma? Yes, Bella is childish.
ẹ ṣerun.
Bẹ́ẹ̀, mo ṣe rùn. Mo ṣe rùn ẹ̀ kíní fẹ́ fún mi lọ́kọ ẹ̀.
Beauty yẹn wà lójú yín. Ẹ kì í ṣe ẹwà yẹn náà tún wà ń bẹ̀. Ẹ ṣerun o, ẹ ṣerun, beauty yẹn wà ń bẹ̀ and natural ni, so wàhálà máa ń pa wàhálà máa ń pa láìpẹ́ wàhálà
Ẹ ṣe jàre. Kí ni ẹ Ngozi ló fẹ́ fún mi lọ́kọ? Ngozi fẹ́ fún mi lọ́kọ. Ngozi fẹ́ fún mi lọ́kọ. So ni mo ṣe ní pé nǹkan ó lé ó possible kò ṣe pé bóyá Ngozi fẹ́ fún mi ní ọkọ. Òun ni mo ṣe kúkú lọ ṣe. Media of Celestia.
Ọkọ wo ló fẹ́ kú ní? Ọkọ wo ló fẹ́ kú ní? Trap náà fẹ́ sẹ̀ fún yín.
Máa o, ẹ kálẹ́ gbogbo lé o.
Ẹ kalẹ̀ nígbà tó dẹ̀ fẹ́ kú, àti mi ò ṣe ó dẹ̀ fẹ́ kú. Ẹ kalẹ̀. Thank you, Mama T.
Yes, màá kó ètò.
Yes.
Ẹ ǹlẹ́ mà. Nǹkan tí mo tiẹ̀ rí lọ́rọ̀ Jarvis yẹn, ó yẹ ẹ lọ́rọ̀ Pella rádà, ó yẹ kí mọ́mí ẹ̀ kan bá sọ̀rọ̀ kan sì tiẹ̀ torí ọmọdé ń ṣe. Ọmọdé ṣe gẹ́gẹ́ bí nǹkan tẹ́ ẹ sọ. Láì bò gba kéèyàn máa ṣe gàràgàrà bẹ́yẹn. Ẹ understand?
Ẹ tó bá yẹ ẹ máa lọ follow àwọn míì náà tó ń sọ̀rọ̀ ní pé content creator ni, they know what they are doing. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń wò yẹn in normal life is not. Ẹ wá ta dàgbàlagbà yìí gan wà.
Mommy Jibe, Mommy Jibe, àmọ́ ẹ pé ó ń create content.
Èmi sọ alẹ́ mi náà àwọn àwọn abroad gan, àwọn tí abroad gan wọ́n ti ju ti àwọn ok o.
Ẹ jẹ́ sọ fún yín, èèyàn mélòó ṣe no, we are talking about àwọn tó wà ní Naija tí
Nàìjíríà, ṣé Nàìjíríà ló kọ́ ẹ̀ mú bọ̀ mà? Nàìjíríà kan ló kọ́ ló create TikTok content something now.
wọ́n ti believe. No, nǹkan tí mo sọ tí yé yín o. Ṣó ti ẹ ṣe mọ̀ pé àwọn èèyàn sìn òun ni Pella jẹ́ fún àwọn kan ní Nàìjíríà yẹn. So àwọn máa believe pé kéèyàn máa tẹ́ bá ti lówó báyìí ká máa ṣe gàgà. Ṣó ti yé yín? Fine, content creator ni. There are some things that pé wọ́n ṣe pé wọ́n fi ń create content, but it is not everybody ló understand the content creation. It is not everybody, most especially in Nigeria. Even lórí kinní bíbá yìí, kò ń ṣe most people ló mọ̀ pé èèyàn ń ṣe content, pé content ni. Role model àwọn kan ṣì ní Pella. Wọ́n máa believe pé tó bá lówó ẹyẹ wùgbà tó fi expose owó tó rí lórí TikTok ní iṣẹ́ ìjẹta ni tó expose ẹ̀, kò yẹ kó ṣe bẹ́ẹ̀. Fine, ó ń ṣe bìzàbìzà fáwọn ọ̀rẹ́ ẹ̀ tó máa fún wọn lówó, tó máa tọ́jú wọn, of course, ìyẹn wà òkè, but at least àwọn kankan mi sọ pé kó máa create content, but irú content yẹn ó ti wà too extreme jù.
Kọ fún yín.
Ṣé ká kú sọ pé content náà ló fi mọ́tò ẹ̀ create nígbà tó fi lọ ní accident?
Àwọn ẹni sùúrù ẹ̀mú pọ̀. Ṣé mo pé àwa kàn ní pé Nigerian way táwa wò. I see some people ní abroad. Irú nǹkan báyìí rán ṣe. Ṣé mo pé púpọ̀ nu wọn, wọ́n kàn wọlé ọ̀dẹ̀ ń pa wọn. There is one Jamaican guy tí wọ́n ń ṣe kíní content yẹn. Wọ́n wá ní kó wá síbi kan. I don't know, he went somewhere. I forgotten that guy's name. Do you know? Wọ́n lọ wọ́n dẹ̀ shoot ẹ̀. Àyẹ̀wò wọn àtọ̀rẹ́ ò dúró bẹ́ẹ̀. They are young guys bí òun náà. Ibi tó ti ó ti ìyẹn tiẹ̀ lọ́mọbìnrin kan. Ibi tó ti ń ṣe kí wọ́n ti ń ṣe normal kí tó máa ń ṣe yẹn. Wọ́n báyìí ni wọ́n mẹ́ni tó shoot ẹ̀, wọ́n dẹ̀ gun ẹ̀ down. Not only báwa ṣe ń wo ọ̀hún gan bẹ́ẹ̀ ṣe ní kò dá pẹ́ bá ṣe ń condemn ẹ̀ pé people are looking up to him. A lot of them, you just hear, oh, content creator, he was on, she was on yesterday, and they just went to pipe that person. So I think our content creator, and there is something that I don't know the way it was, the way what they learn. We are not saying it's advisable, but it is what they are doing. And people are funding them. It's not that báwọn náà nìkan ni wọ́n ń fún àwọn olówó, but I know what we say pé ṣé gbogbo àwọn.
But really, Pella wasn't a content creator lọ títí.
Streamer ni Peller. Streamer ni. Kò ń ṣe àwọn content, kò ń ṣe bírú irú àwọn Sabino yẹn. Sabino content creator ni irú àwọn Sabino. Irú àwọn kinní yẹn content creator, but streamer gangan.
Ẹ bọ̀ wọ́n ti jẹ́ ọmọ tó ṣẹlẹ̀ àwọn ẹwọ́rú e-money. Àwọn kan wà tó ń fund wọn kó máa ṣe yán máa ṣẹ́rú e-money yẹn ni màá ní kéèyàn kan lọ máa kó máa lọ kó máa follow àbí kó máa kọ kó máa fún wọn lówó.
Ẹ̀yin ẹ wojọ́ tí Peller fẹ́ pé ó ní ó lẹ́nì ó ní wọ́n pè òun pé kó wá join party. Irú àwọn nǹkan kéékèèké náà lè máa fi pè wọ́n pé kó wá join party. Ẹ ti understand? Ó lóun sọ pé àyíra o, òun ò join ni o, àkíní kọmọdé lòun òun ò ṣe o, kankan bẹ́ẹ̀ yẹn. Irú àwọn nǹkan báyìí náà lè máa fi fà wọ́n.
Fún iṣẹ́ rí to me.
Ọ̀kan tí kálẹ̀ nìyẹ́ ẹ̀ kálẹ̀ mi nìyẹ́ ẹ̀ ni mo máa sit them down.
Even not only Nigeria, èmi bí there is a even not only Nigeria, èmi bí pé there is a spirit.
Wọ́n máa ṣe tiẹ̀ kọ́.
Ó dà pé ó attach mọ́ nǹkan kan. Ẹ wò irú e-money, we know how this guy is. Tó máa gbó àwọn kan tó máa wà bẹ́ẹ̀, àwọn tabroad yẹn gan gbàkọ̀gbọ́ ó wà lórí stream, ó dẹ̀ ó kú síbẹ̀. So there is something attached spiritually tí kò dáa. But tí wọ́n àwọn tó ti ń gbé wọn lábẹ́nú tó máa ní lọ ṣe léyìí, lọ ṣe léyìí. Ẹ mọ̀, it's like àwọn tó máa ní Illuminati yẹn, something like that. It's like a cult. Ẹ má bínú bí ṣe máa pè é nìyẹn. So ó is
Àwọn ló fẹ́ ṣe bẹ́ẹ̀, àwọn ló fẹ́ ṣe bẹ́ẹ̀, àwọn ló fẹ́ ṣe bẹ́ẹ̀.
òun náà ni wọ́n ń ṣe ní ìta. Gbogbo àwọn tèmi náà máa ń wo làbí age group ẹ̀. Ó wà lórí kinní wá kọ̀ ní lórí ó ṣe show ọ̀tẹ̀ dẹ́ pa ẹ̀, àwọn àbáwọ̀ kan wọlé lọ pa. Ọlọ́run ní jẹ́ àárí, but I don't, there is something behind it. Kò wà normal, kò wà in normal life, I'm telling you.
The best thing, kálẹ̀ mi nìyẹ́ ẹ̀ ni, ah, mo máa stop ẹ̀ láwọn nǹkan kan, nǹkan kan.
Ìyá tó ń sọ pé àti kékeré tó máa ṣe ìyá tó ń sọ pé àtọ́ ní wọ́n fọ pé ó máa ṣoríire, pé àti kékeré wọ́n fọwọ́ kun orí ẹ̀, tó máa ní owó orí owó.
Honestly.
Gbogbo interview yẹn náà nígbà kan, orí kinní kan, àti kékeré ló ti máa ń sọ bẹ́ẹ̀, òun máa lọ́lá, òun máa ṣe kinní. Màmá táwọn ṣe báyìí yóò gbọ́ àbí kò wo ogun táwọn èèyàn sọ. She said it pé láti kékeré òkò fẹ́ gbàmí tó máa ránṣẹ́ á nínú dèyí pé orí ẹ̀yẹ wọ́n fọ kò fẹ́ kọ́ máa fọwọ́ kan máa níwà òun ti owó orí owó láti kékeré, òun máa di kinní, òun máa di kinní. Is what nǹkan tó attach spirit ẹ̀ mọ́ ni. So kí la fẹ́ ṣe?
Mo mọ̀, but ó ṣe anyway, ìyá ẹ̀ máa bá wí náà, but òun like pé kó máa ṣe kíní ṣá, but kó ṣáà calm down ṣá, kó calm down, kó máa ṣó owó yẹn, kó máa ṣó owó. Àwọn jealous spirit pọ̀ nígboro dáadáa. He has no choice at all. He got to belong because he's exposed to the world already. Yeah, he has exposed. Ó ti wà exposed to the world. Ọlọ́run kúkú máa ṣọ́. Àdúrà náà la máa gbà fún kọ́lọ́ máa ṣọ́. Ó ga, ẹ ṣé o, thank you everybody. Oh, ọ̀sẹ̀ yìí ó máa tù wá lára o. Ọ̀sẹ̀ yìí á tù wá lára. So, is tomorrow the DNA? I don't know. They are sponsoring them by gifting them.
I think it's
You are right. You are right.
24. Ṣọ́la ní 24.
Ẹ ọ̀la ní 24.
Ní DNA, ọ̀la ní DNA mà.
Ọ̀la ni.
Ṣọ́ọ̀lá náà máa gba sample, ọ̀la náà máa lọ gba sample nìyẹn. Ọ̀la náà máa lọ gba sample Mohbad nìyẹn.
Ọ̀ bóyá fẹ́ lọ bóyá ọ̀la, bóyá kẹ̀ hospital yẹn mọ̀ pé ọ̀la lọ́sẹ̀ máa sọ hospital tó fẹ́ mú. Hospital tó fẹ́ kíní sọ pé.
Ẹ ó náà wọ́n máa èyí tó wá ti approve, wọ́n máa fún wọn lọ́la. Èyí tó bá ti approve, wọ́n tó bá ti choose,
Ọ̀gá, ẹja wa máa lọ, ẹ ṣé gan. Ẹ ṣé gan, thank you. Thank you, everybody. Good night, everyone. Ó dàárọ̀.
Mummy Jíbè.
Ó dàárọ̀.
Ó dàárọ̀ gbogbo ilé o. Ó dàárọ̀ mà.
Ó dàárọ̀ gbogbo ilé, everybody. Ó dàárọ̀. Good night, everybody. Thank you, Media of Celestia, everybody. Mommy Yoy, everyone. Good night. YouTube, Facebook, thank you. God bless you. Good night. Good night.
Ṣé mi ní tí gbogbo ẹ ṣépè fún kí ni ẹ ẹ̀yin wá ẹ̀ṣẹ̀ mi ní màá ṣépè? Mi ò tiẹ̀ lè ṣe lọ orí platform tó ti ń ṣépè pé kí n wá lọ bẹ̀. No, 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 I will never do that. I can't.
Ẹ má tó tẹ̀ mọ́ pé wọ́n tún máa ń lo orúkọ èèyàn. Ìgbà táwọn rí sọ́ọ̀sì ló tún yé mi pé
Ọlọ́run, I just want you to.
Mọ́mí lady ẹ̀sìn tó wà níbà ẹnìkan ló fẹ́ kọ́ lọ́wọ́ bá
Ẹ má bínú mà.
Ìyá mi, ẹ má bínú, ẹ má bínú, ẹ
Ó ti gbọ́.
ẹ má bínú. Ọmọ rí mọ́mí lady MC, èmi yóò pa wọn ni. Wàlá Ọlọ́run ní kí wọ́n tó máa pọ́n wọn máa kọ́. Pẹ̀lẹ́ pípé nàná ṣe ẹni yẹn lè ṣẹ́ bá ba èpè. Lẹ́ni yẹn ṣẹ́ bá ba èpè gidi. Èpè gidi.
Orí mídíà yìí àbí sùn.
Èmi má rò fún òun ni.
So KB, Sam ọ̀rẹ́ jẹ́ má bínú o. So KB, just take it that it is not me. I just want you to erase it from your mind that ipe kò kí n ṣe èmi. Honestly, I swear to God, mi ìmọ̀ kan tí mo lè fi búra.
Òun náà ti gbọ́.
I am not the person.
Ẹ má worry, ẹ má worry, ẹ má worry.
Ṣó ti yé yín? I am not. So just take erase it from your mind that it's not me. Ẹ jọ̀ọ́, please.
Òun náà ti gbọ́, ó ti gbọ́. Àní ó ti gbọ́. Ohun tó ti dìjà láàrin wa náà bí báyìí tá a bá tèkì ẹ̀ ìṣe ẹgbẹ́ mi ti ya mú ta.
Ẹ̀yin máa ń ṣe kinní sí í màá yìí.
Kẹ́ ẹ máa wá sí platform wa dáadáa. KB, ẹ máa wá sórí platform yìí dáadáa. Ẹ máa wá sí platform yìí dáadáa.
Ẹni bá máa mọ̀ ní màá mọ̀ ní màá mọ̀ ìjà.
Tẹ bá wá, ẹ mọ òótọ́. Ẹ máa wá dáadáa.
Ẹgbẹ́ mi ti ya mú. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń pè mí táwọn rí tún fún ẹsẹ̀ ló.
Ẹ ṣe má da ẹsẹ̀ lóhùn. Kí ló lọ ń pè yín fún? Mo ní kó máa fi ilẹ̀ ẹ̀dẹ́ mímọ́ tó lọ ń pè yín fún. Kí ló ń pè yín fún? Kí ló mẹ́sì máa pè?
Ó mọ yàrá múùtù ní jẹjẹ náà pé jẹ́ kí
Kí ló mẹ́sì máa pè yín? Ọ̀rọ̀ tá a sọ ń bí, kí ló tó fi ń pè yín? Kí ló kọ́ ẹsẹ̀ tó ń pè yín? Ní tí òun ajẹ́ ká ẹbí ti sílẹ̀. Orí ganu sí àwọn kì í jà. A máa jù, a máa sọ̀rọ̀ ní sí jà. Lọ́jọ́ pé ní ganu sí.
Ọmọ wa lórí
Bàbá gbọ́ yín ẹ̀sìn.
Ẹni
Ẹ ṣé gan o, ẹ ṣé gan ma, gbogbo mọ́yìn, ẹ ṣé o, ẹ̀yin mọ́yìn.
Éèdì kò sí wàhálà.
Ẹ̀yin sísà.
Ó tọ́ síbí o, KB.
No, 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 ìyá mi, ah,
Wa lórí platform.
Ó ẹ̀dì síbí ṣe ti gbọ́.
tó dá ló wà kí ló dá wá bá mi lójú wọn.
Ẹ má tún nǹkan bò mí.
Ó ti 7 minutes tó bá di 10 ká máa lọ.
No, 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 no.
Ẹ gbàgbé ẹ̀, ó ti lọ.
No, ó ti lọ nìyẹn.
Ẹ̀pọ̀tàn tí wọ́n bá ti rí nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ screen record yẹ.
Kò sẹ́ni tó máa fẹ́ràn ó máa rí.
Irú yẹn la lè gbanú sí.
Kò sẹ́ni tó máa fẹ́ràn yèyé
Ẹ ti record. Orí platform tó ti ń ṣépè fún Lizzy, èmi ò mi tiẹ̀ lè mú mọ́ra.
Tí bá ti rí àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, ẹ screen record.
Mi ì lè mú mọ́ra láéláyé.
Kò sẹ́ni tó máa fẹ́ràn yèyé.
Ẹ ṣé gan ma,
Gbogbo everybody irú àwa yìí gan a lè mú mọ́ra.
Ee, the love is too much.
gbogbo lé. Ẹ ṣé o, wọn Ẹ ṣé gan ma o.
A kì í ṣe warriors ní wọ́n pa ẹ̀. Ganu sí làwa bí family ni wá.
A ní rí wàhálà ní dààmú lágbára Ọlọ́run.
But a kọ̀ like ẹ̀ normal. So òun ni ti gbọ́ ẹ ṣe.
Nínú tó bá ti ṣe pé ọmọ ìgbò, èmi ò kí fẹ́ kàn ganu sí wa ká lọ.
Ẹ má bínú o. Ẹ má bínú o, mọ́mí ẹ̀sán, ẹ má bínú mà.
Máa sọ.
Ah no, ó ti tán bẹ́ẹ̀ yẹn, ó ti tán, ó ti tán.
Ẹ má bínú, ìyá mi, ìyá mi ìyá, no, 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 ìyá mi lè gbogbo lé, ẹ má bínú mà.
Kò ní kàn fẹ́ kẹ́ erase kúrò máa ní pé kò kí ń ṣe èmi. You understand? It's okay, it's okay.
Mọ́mí mi Ọlọ́run, ẹ ṣé gan mà.
Ẹ máa wá sí platform wa dáadáa o.
Kí ló dé táyì náà tó wá sí bíbá?
Ganu sí, àwọn ò kì í ṣépè ní platform wa.
Kí ló dé? Wọ́n wá sí ganu sí.
Mo máa ń wà.
No, wa à ń ṣépè o.
No, kódà kó torí pé mo ṣe ń jẹ orúkọ mi ni mo máa ń wá lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Kí lórúkọ tẹ̀ lò?
Bánjọ Kẹ́ni ni màá lò, máa wá.
Ẹ̀ẹ́,
Yeah.
Ṣé mo wọ́n máa wálẹ̀?
mo máa ẹbí báyìí, mo máa change logo, mo máa change orúkọ mi báyìí.
Ìgbà míì mo máa wá máa gbọ́
Mọ̀mí tí ẹ wá kọ́ mi o.
Ẹ forúkọ yín lẹ̀ lẹ́kọ̀ọ́ máa fi nǹkan mí sílẹ̀ sílẹ̀.
yín.
Ẹ forúkọ yẹn lẹ̀.
Ok ma.
Ẹ má máa change orúkọ.
Ẹ ṣé gan ma o, ìyá mi, gbogbo ilé, ẹ ṣé o.
Lógo orúkọ ní abẹ́ni tí lógo orúkọ máa change, má change.
Changing of orúkọ yẹn máa ń jẹ́ kéèyàn miss èèyàn pé èèyàn ò dẹ́ni yẹn mọ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ má change.
Ok ma, ok ma.
Ìyọ̀ change lógo ló pè kẹ́ni yẹn change.
Èèyàn tẹ̀lé lo profile bí ìwọ tó orúkọ yẹn lè rí tè.
Ok ma. Ẹ ṣé ìyá mi, ẹ ṣé gan ma, ó dàárọ̀ ma.
Kò sí problem.
Yes ma.
Yes ma, ó dàárọ̀ ma.
Ẹ ṣe gan.
Ó dàárọ̀.
Ẹ kàn máa lọ síbi edit ni. Ẹ bá ti gbọ́ wọlé ibi orí profile yẹn lọ síbi edit.
Okay ma.
Another lady sí fún.
Okay ma, okay ma.
Ẹ ṣe gan ọmọ mi kẹ́ ẹ fi sáfẹ́.
Ẹ ṣé ma.
Ẹ ṣé, ẹ ṣé gan, ẹ ṣé.
Yeah, ó dàárọ̀ ìyá mi. Ó dàárọ̀ ma.
Ṣé bí ó dàrú?
Nígbà ló wà lámà.
Yes ma. Ẹ má bínú o.
Tó bá ṣe wáyé gbogbo mi ẹ̀sọ́ bá ṣe jẹ́ lè ṣe jù mí.
Èmi ò tí ì sùn o, mo sì fẹ́ lọ sórí láìpù.
Ẹ àwọn gbọ́n màmá nọ́ọ̀sì.
Ẹ bá ti lọ, èmi máa wọ
Tó bá kú 5 minutes, màmá lọ 5 minutes, láti text màmá lọ.
Ẹ wà mẹ́rọ.
Ẹ la sùn, ẹ la sùn, ẹ la sùn, ẹ la sùn.
Ẹ lọ bèbí ó dàbọ̀.
Èmi sì fẹ́ ṣe ṣó.
Ala sùn ẹ ṣe.
Ẹ la sùn, ó dàárọ̀.
Ala sùn tó máa tó jí láago 3 ní ìsìn.
Ẹ gbogbo ilé, ẹ ṣé o, ẹ máa kó àgbálẹ̀ mi o. Ànírógun ẹ ànírógun alákòóbá o, ànírógun eléyìí ni o, elégungun eléyìí ní eléyìí o, orí fóònù.
Yes,
Jésù.
Adísẹ́ mọ́mí lédi MC ó ṣe wọ́n bẹ́ẹ̀ sẹ́ fọ́tò wọn ni wọ́n lò. Tí ẹ bá dẹ̀ wò, ẹ máa rò pọ̀ wọ́n ni wọ́n lè ṣe pé lẹ́gbẹ̀lẹ́gbẹ̀lẹ́gbẹ́. Táwọn mi bá sí ibà ṣáà ní pọ̀ wọ́n. Yes na ó sì pàdé ẹni yẹn ṣì ń lò báyìí. Mo sì pàdé ẹni yẹn láàárọ̀ yìí. Ó sì ṣe ìpè. Ká mo ní wọ́n lọ́hùn o. Kí lóbìnrin ṣe fún wọn ọmọbìnrin tó lọ yọ fọ́tò ẹ̀ tó lò?
Ẹ mọ̀ pé kò sọ́gbọ́n kan lè dá lórí mídíà yìí láti máa fi dàyàn mọ́ra wọn.
Ọlọ́run
Kò sọ́gbọ́n.
Ó sọ gbọ́ o.
Wọ́n lè máa ṣe. Ẹlòmíì kan á lọ máa lo Lizzy ń bòmí, á máa lọ fi ṣe pé àwọn oníṣẹ́ rí Lizzy ló wà
Òótọ́ ni. Òótọ́ ni. Ẹlòmíì gan ní profile 10 tó ń lò tó fi ń ṣépè ká.
Àná ní ojú abẹ ó ló ní tó 15 àtùpà sọ lánàá. Ó ní gbogbo fake account yẹn lòun ló máa ń lò kiri.
Bẹ́ẹ̀ náà ni.
Gbogbo fake account tó máa ń ṣépè kiri yẹn lòun ló máa ń lò.
Bẹ́ẹ̀ náà ni.
Ó wá lòun ò ní ṣe ẹ̀sìn awọ́rò lórí mídíà.
Bẹ́ẹ̀ náà ni.
Ẹ̀sìn awọ́rò ló ṣe èyí tí ò tí ì mọ̀.
Bẹ́ẹ̀ náà ni. Mélòó ni mo ní? Èmi sí méjì méjì péré ni. Máa ṣe lọ́wọ́ kẹta sí ni. Máa ṣe lọ́wọ́ kẹta torí kí ẹ̀ṣẹ̀ lọ́wọ́ kẹta sí ni.
Bóyá mi náà kí èmi ò tiẹ̀ láìkì, èmi ò tiẹ̀ mi ì tiẹ̀ mọ̀ ṣe.
Máa ṣe lọ́wọ́. Àì máa wá kẹta sí ní sí next week. Máa wá kẹta sí o. Àwọn máa wá kẹta sí.
Òkè ìyá lè máa lọ fi dúró sórí péjì àwọn lọ́ máa wo nǹkan àbí.
Nínú àmọ̀rí náà máa fi ṣe máa build page yẹn ní sí àmọ̀rí. Mi ò fẹ́ lo another account. Àmọ̀rí náà ni màá lò ibi àmọ̀ kébì lè lo fake account wọ́n bí kankan. Mi like ẹ máa lọ ṣe mistake jọ kan tí máa lọ tí mò ní rántí. Tó bẹ́ẹ̀ lèmi ò ṣe lọ sórí platform anybody o.
Okay.
Ibi tó bá já mi sí ni máa dúró sí. Àwọn ọ̀dẹ já mi káàkiri. Wọ́n dé mi. Ẹ̀wọ̀n kébì ò follow bẹ́yẹn bẹ́yẹn bẹ́yẹn. Àwọn tí mo ti follow kí n tó di pé mo wà lórí TikTok, mo follow bí follow bẹ́yẹn bẹ́yẹn bẹ́yẹn.
Okay.
Kí n tó follow máa ń pẹ́. Ẹjẹ́ tẹ lọ òṣèré ní tìmọ̀ ìmọ̀ àdìkẹ́sì mo lè má follow o. Ẹjẹ́ lọ. Ok, ẹ ti ní sìn. Ẹjẹ́ ń wo mọ́ mi sàn. Ṣé mo follow wọn? Ẹjẹ́ wo. Ok, mo ti follow wọn sìn. Mi ń follow gbogbo everybody mi mo wá ẹjẹ́ ń follow ẹ̀. Ok, mo follow ẹ̀yin lọ́jọ́ yẹn. Ní ẹ̀tẹ̀gbẹ́ wá.
Ìjọba rẹ̀ gba nọ́mbà.
Mi ń follow bẹ́yẹn. Ẹ ṣe ti rí. Mi ń follow bẹ́yẹn. Mi ì dẹ́bi ṣe kà. Mi rántí ni. Mi kì í rántí. So kò jẹ́ kó máa já mi síbi kankan. Mo ní almost 11 followers, 3,000 follow péré ni mo ní bí ẹ ti rí pé mi ò follow.
Ẹ̀gbà tí ò tí ní fọ́lọ̀ púpọ̀.
Ẹ rí pé mi ò follow.
Kọ́ ẹ̀ follow èmi o.
Òun náà ni mo ti lọ follow yìí sí.
Èmi tẹ́tí follow tipẹ́tipẹ́. Dọ́ọ̀tì. Láti ìgbà wo follow follow?
Ìyá kìí. Mo ti block ẹsẹ̀ ẹsẹ̀ ò ní rí mi mọ́. Ẹ̀hẹ́n, a ti block ẹsẹ̀ lórí page wa.
Wait on
Ó ti dé ibi iṣẹ́.
Mọ́mí ọmọ ní a ti block ẹsẹ̀. A ti block ẹsẹ̀.
Kò sí wàhálà.
Ó dáa bẹ́ẹ̀.
Ó yá o. Thank you everybody.
Àwọn tó ń kọ̀tù gan.
Ẹ jẹ́ ká máa lọ.
Àwọn tó ń kọ̀tù gan mọ̀ pa kíní blue táwọn máa ń rí lọ́dọ̀ àmọ̀rí. Kí ló dé wọ̀n rí ni? Mo lè máa take picture.
Mọ́mí ẹ̀sán Àríkẹ́.
Tètè lọ bí iṣẹ́ lálẹ́.
Ẹ lọ bí iṣẹ́.
Èmi kàn.
Mọ́mí Àríkẹ́. Òkè báyìí sọ yá. Mọ́mọ́ náà mọ́mí ẹ̀sọ́ yẹ bọ́lẹ̀ mọ́ yẹ bọ́lẹ̀ o. Mọ́mí Àríkẹ́ ọ̀dì kàwé di kìtẹ́ ṣe gan o. Àtúpàdé
Ó dáa.
Àyíkí ò tiẹ̀ kọ́ tiẹ̀ bá dá sẹ́tò látàrà.
lọ́la lórí ìbánu. Ó dàbí pọ́n wà ní.
Àti mọ́. Ó dáa bọ̀ ṣe dá sí i.
Ẹ ṣe àì fún wa ká gbọ́.
Àwọn náà ní kí a rí yọjú.
Ó yẹ ṣe àì.
Wọ́n máa fi gbogbo ẹ̀fọ́ ń kò mọ́ra wọn. Ó dáa bọ̀ ṣe dá sí i.
Mọ́mí Àríkẹ́. Mọ́mí Àríkẹ́ di jẹ́ǹtì. Ọwọ́ àbí ọwọ́ àbí ẹni pé wọ́n síbẹ̀. Ó yẹ bọ́lẹ̀ lẹ́yìn kọ̀ọ̀kan o.
Ó dáa, èmi ti fẹ́ bọ́lẹ̀.
It is well o. Àjèrè o.
Kí ló?
Kẹ́ ti bọ́lẹ̀ ká tó bọ́lẹ̀. Ó yẹ kẹ́ ti wà lórí live ká tó kó lórí live. Ẹ bọ́ ẹ má ṣe lórí. Ẹ bá mọ̀ kẹ́mẹ́jọ ẹ jẹ́ ṣe live ẹ máa ti wà lórí live kẹ́ni yẹn. Tó wọ́n máa já ẹ̀yin, wọ́n máa já ẹ̀wọ̀n ẹlòmíì sọ́dọ̀ yín.
Okay.
Ẹ bọ́ ẹ má ṣe live nìyẹn. Ẹ ti wà lórí live kẹ́ni. Ẹni pọ́n ti já àwọn bíi méjì sọ́dọ̀ mi lẹ́nu. Gbogbo àwọn méjì yẹn mú ìlú tọ́jà sí.
Good night.
Ẹ ti Ọlọ́run wà. Ẹ máa tètè sùn lálẹ́, kí ló dé ìyá mi? Dáàdì ò sì lé ni.
Èmi tí ń sùn, mo ti sùn, mo ń sùn kó lajú. Ẹgbẹ̀rún tí láago 10 ẹ̀ máa ẹ́.
Ó dàárọ̀. Ní àní máa fẹ́ mọ̀. Bá di 10, owó nǹkan bá máa ṣe ó ti yé yín. Ká máa tètè lọ. 9, 10, ká máa tètè kó live.
Ẹ ọlápáwẹ̀ wà tà náà. Ó dà bẹ́ẹ̀. Ẹ tètè. Báwo ẹ̀ ṣe wá ń ta ẹ̀?
Lóde bí màámi, ó dàárọ̀.
Báwo ẹ̀ bá dẹ̀ tutù lọ?
Ó dàárọ̀ gbogbo ilé o. Ó dàárọ̀. Ó dàárọ̀ yẹ lọ jẹ lọ jẹ ẹ lọ máa prepare àwẹ̀ yín o. Ẹ yẹ ẹsẹ̀ bọ́lẹ̀. Mọ́mí Àríkẹ́, mọ́mí ẹ sán. Àbújá yín síbò. Ilé ìbọn. Ibo ní ilé bàbá yìí? Ah, ókè, mo lè remove wọn. Aláì mi rántí aláìsè síwájú mi rántí mi mọ̀ kí mo lè remove wọn gan. Ẹ ní believe mi rántí. Ẹ ti síwájú mi mọ̀ kí mo lè remove wọn, jẹ́ kí n change kí n tó lọ. Pé tí màá change ẹ̀. Ẹ ń change kí ni kí n tó lọ. Dáná. Mo fẹ́ change ẹ̀ kúrò eléyìí.